Sọ́ni ohun àtikọ́ àtikọ́ náà o àti àdáyébá.
Olúwa ṣé, Olúwa ṣé torí pé mo jí láyọ̀. Gbogbo Olúwa ẹ ṣé.
Happy birthday to you. Happy birthday.
Oh,
Hallelujah, hallelujah. Ah, Ọlọ́run ti gbọ́. Happy birthday to you, baby. Happy birthday to you. Happy birthday, baby.
baby, who is doing birthday?
You now, today is your birthday.
No. Today is, oh my God, January 14th.
Check phone ni. Mo ti send message sí ẹ ní 12 o'clock. Mi fẹ́ disturb ẹ, mo mọ̀ pé o ṣe máa máa sùn ní o ṣe jẹ́ kí n pè é. And today is your birthday now, baby. Happy birthday, baby. So happy birthday. Long life and prosperity.
Amen. Amen.
You shall live long. Oh, ní ṣọ́kú mọ́ wọn bí ẹ lójú.
Amen.
More money, more blessing, more everything.
Amen. Amen. Amen.
Wo èmi àti ẹ, a máa last by. Bí Olúmọ rock.
Yeah. Thank you very much.
It's okay.
I appreciate it. Oh, kí ló tó ń ṣe báyìí?
How?
Gbogbo nǹkan ló mọ̀ nípa mi.
It's because I love you.
Oh my God, I love you too.
I love you.
Ó dàbí pé torí mi gangan lọ́lọ́run ṣe dá ẹ. You are my everything.
Oh.
Thank you very much.
It's okay, baby. Nǹkan tèmi, nǹkan tiẹ̀ náà ni, nǹkan tiẹ̀ náà, nǹkan tèmi ni. Don't worry, mo nǹkan tó máa ṣe fún mi sìn. Ó kàn máa wọ bedroom, ó máa shower, ó máa wọṣọ tó fine. A máa bẹ̀rẹ̀ ní wa látàárọ̀ ẹ̀ tó bá di 12 o'clock. Tí bẹ́ẹ̀ díẹ̀ bá ti over, a máa padà wọlé wá sùn.
I love you.
Oh, I love you too. Mo like máa gbọ́ I love you, I love you lójoojúmọ́.
Ẹ̀yin ẹlẹ́wọ̀n, ẹ kú iṣẹ́ o. Ró dáadáa kó o ró kó o ró gidi ni. Bó o bá ṣe játijàti ò ní jẹun, ò dẹ̀ ní kúrò níbí.
Wọ́n kọ́ sí kúrò níbẹ̀ kí wọ́n fi gígùn mi.
Orí orí oníyà bẹ́ẹ̀ ni ṣe yóò fi dẹ́wọ̀n rẹ̀. Ẹnu ẹ̀ sì mú síbẹ̀. Ó ṣáà lójú. Bó bá fi lè bà mí lásán, ayé ẹ̀ bàjẹ́ nìyẹn o. 25 years imprisonment ló fi ń ṣeré yẹn. Ìwọ oníyà yìí. Pẹ̀lẹ́. Yẹ yẹ olórí ibú. Olórí ẹlẹ́sẹ̀ má wọrí, ẹnu ẹ̀ ló wà yẹn.
Kékeré fújì kò sọjú.
Kọ̀ǹpó kọ̀ǹpó kọ̀ǹpó.
Ọ̀gá fújì yẹn lọ rí.
Kọ̀ǹpó.
It's personal music.
Iṣẹ́ ayé ni, iṣẹ́ ayé ni.
It's personal music.
Wèrè ṣé mo ní kẹ́ wá roko ní kẹ́ ẹ ṣiṣẹ́ bíbà lẹ́ ń ṣe bí olórí burúkú wèrè pàṣọ pàṣọ tí ọmọ yẹ rí tó máa fi jáde láyé òun ló kọ yẹn.
Ayé sẹ́yìn. This is personal music.
Pẹ̀lẹ́, má ṣiṣẹ́, má ṣiṣẹ́ ṣó ti gbọ́ kó kú síbẹ̀.
Bọ́mi bá dùn. Jẹ́ gbọ́rọ̀ jàre. Kí ni kí ló ń ṣe lè?
Ìyá mi lẹ́kọ̀ọ́, ẹ kò ṣìkẹ́ ṣiṣẹ́.
Ẹ kó sì lọ, ẹ kọjá.
Ẹ ṣiṣẹ́, iṣẹ́ náà ní kẹ́ ẹ ṣe. Olórí ibú o, àwọn ọ̀tá, àwọn ẹnìmì, àwọn wèrè ẹnu ẹlẹ́wà yẹn.
Wọ́n fi kó ẹ̀wọ̀n ẹ. Wọ́n fi kó ẹ̀wọ̀n ẹ wèrè. Gbogbo wa sèmù ni wa, owó náà sèmù.
Ẹ wo, èmi lọ́lọ́run sì fi sórí yín bí báyìí. Bẹ́ẹ̀ bá lè ṣe játijàti, kò pẹ́ mi, wọ́n á fi kẹ́wọ̀n yín.
Sèmù ni wá.
Ẹlẹ́wọ̀n, ẹlẹ́wọ̀n, ó ṣàlètí.
Kí ló ṣẹlẹ̀? Ṣáyé yín fẹ́ bàjẹ́.
Wọ́n zèrò mo fọ́. Ọ̀rọ̀ yín ti yé mi. Bẹ́ẹ̀ bá ṣe játijàti nínú ọgbà yìí, màá ní kó fi kẹ́wọ̀n. Ṣé àwọn pẹ́ ti fẹ́ lọ tẹ́lẹ̀? Àánú yín ṣe mí. Ìhun bá sọ fún ìjọba ló máa gbọ́, ẹ̀wọ̀n yín wọ́n á fi kẹ́wọ̀n ni.
Sèmù ni wá ọ̀gá.
Ìyá ẹ̀dà.
Ẹ gbádùn. Ṣé ẹ ti gbàgbé pé èmi àtẹ̀yìn gbogbo wa yìí, ẹlẹ́wọ̀n jọ ni gbogbo wa?
Wàá ṣe eré, jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀.
Ẹ
Kò rí bẹ́ẹ̀. Ẹ rí ni èmi ò wọṣọ blue, èmi ò wọṣọ péńpé bíi tiyín. Oníyà ni ẹ́.
Òun tó jẹ́ 35 years ló sì máa lò ń bí. 35 years màmá ń lò ń di iṣẹ́ ìjọba.
Ó máa kú síbí ni wèrè ẹlẹ́wọ̀n sẹ́lẹ̀wọ̀n.
Ibi tó máa rìtáyà sí rèé.
Ìyá ẹlẹ́wọ̀n dà.
Ta ni yálà ìyá ẹ̀? Ta ni yálà ìyá ẹ̀? Ṣé mo lè ṣe ń sọ fún ẹ àbójú ẹ fọ́ etí ẹ di pé kò kì í ṣe ìyá mi?
Aláyé bàjẹ́ wo bí ìwọ gangan lẹ́lẹ́wọ̀n. Ṣọ́ra ẹ̀ bá wà mí báyìí á sí ní ọjọ́ ta fẹ́ kúrò mí báyìí. Ọ̀rọ̀ yìí ti yé mi bó ṣe wà, especially ìwọ yìí tó ṣojú bí ojú ẹ mọ́ yìí, màá ní kó fi kọ́ ẹ̀wọ̀n ẹ̀, kò dẹ̀ síbi tó ń lọ.
Wọ́n á fi kún ẹ̀wọ̀n ẹ̀. Wà á lọ sẹ́wọ̀n ẹ̀.
Á fi kẹ́wọ̀n tèmi. Má wọ̀ ìmọ̀ abẹ́ ìfà.
Ẹgbẹ́sẹ̀.
Ẹ má ṣeré kéré o.
Ẹ fi sílẹ̀.
Ẹ má ṣeré kéré.
A máa ṣe bẹ́ẹ̀ fún ẹ fi sílẹ̀.
Kíni? Kíni?
Mama!
Ah, tètè kéde.
Mama! Mama! Mama!
Kí ló ṣe yín mama?
Mama! Mama!
Kíni?
Wọ́n ẹ má bá wa gbé.
Ẹ má fọwọ́ ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́.
Ẹ má bá wa ẹ fún wa náà.
Èmi ò lè fọwọ́ pẹ̀lẹ́ mọ́.
Ẹ jẹ́ wọ́n bá wa gbé.
Mi ò lè.
Ẹ wọ́n bá wa gbé.
Ẹ ẹ tètè kárí ẹ o, kò gbọ́dọ̀ kú síbí o.
Ẹ bá wa gbé.
Ẹ kárí ẹ pọ̀ ẹ pọ̀. Èmi ò lè gbẹ̀rẹ̀ wọn. Èmi ti gbẹ̀rẹ̀ wọn.
Mama, ẹ bá gbé wọn. Kí la fẹ́ ṣe bá? Ẹ bá wa gbé wọn.
Ṣàfọkàn yín balẹ̀, ṣẹ gbọ́. Ẹ wọ́dà ṣe yìí, mo kàn ní mọ̀ràn kékeré kan fún ẹ ni. Nígbà míì tí a bá rán ni níṣẹ́ ẹrú, a máa ń fi tọmọ jẹ. In any situation, in any organization you discover yourself, you have right in some cases to use your discretion. Àwọn situation kan máa wà tó yẹ pé ọgbọ́n orí èèyàn àti ọmọlúàbí èèyàn lèèyàn máa fi ń ṣiṣẹ́. Look at this woman. Ìjọba tó ní kó lọ sí ẹ̀wọ̀n gbére, wọn ò ní kó kú. Peradventure tó bá tiẹ̀ wá kú, wọ́n á fẹ́ mọ irú ikú tó pa. Tó bá yẹ pé ó kú fúnra ẹ̀ ní good, but tó bá jẹ́ pé wọ́n discover pé ikú tó kú àtọwọ́dá ni, yálà bóyá bíi stress àbí bóyá nǹkan tẹ́ fi ń ṣe ń bẹ̀, then you are in soup. So ẹ máa fọgbọ́n ṣiṣẹ́ yín, ẹ máa fọgbọ́n ṣiṣẹ́ yín. Tí irú woman yìí tó bá yẹ pé ó jẹ́ mọ́mí ẹ̀, àbẹ́gbọ́n ẹ̀, àbáǹtí ẹ̀, àbẹ́nìkan tó mọ̀ pẹ̀lú irú nǹkan tó ń fèsì lọ́wọ́ ẹ̀, ṣé wàá gbàdúrà kó tó tọwọ́ ẹ̀ kú ni? O ò ní fẹ́. So please, it's just a brotherly advice. Tí ẹ bá ti wà ní situation báyìí, ẹ máa lo ọpọlọ yín, ẹ máa lo ọgbọ́n orí yín láti máa handle wọn. Ara wọn ti yá o, she's okay, I can assure you that. But tẹ bá tún jẹ́ kí wọ́n pass through the same stress, the same hard labour till the other time, situation yẹn máa worst jẹ́lẹ̀ lọ. Ẹ má fún wọn níṣẹ́ tó tún lè ṣe o. Egungun wọn ti ń lọ bí àgbà, you understand? So tí wọ́n bá tiẹ̀ ní kí wọ́n lọ ṣe nǹkan ńlá, ẹ̀yin á kàn lo discretion yín ní kó má ṣiṣẹ́ tíjọba ní kó ń ṣe o, but ẹ má jẹ́ kó jẹ́ hard labour.
Mi ò tí wà òkè, dọ́kítà, ó tiẹ̀ ti sú mi. Ṣé mi ní kú sínú wàhálà iṣẹ́ náà?
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Dókítà, ṣé ẹ ṣúọ̀ pé arábìnrin ti wà òkè dáadáa, pé kò sí nǹkan kan tó ń ṣe wọ́n mọ́ ní àgọ́ ara wọn?
Dókítà, òyì sì ń kọ́ mi díẹ̀ díẹ̀ o.
So
Ara mi ò tí ì le dáadáa o.
ẹ wò, ẹ mọ̀ pé gbogbo ẹ̀ náà ò dára yín jọkọ̀, gradual process ni. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni pé gbogbo test tá a ṣe, mo wà satisfied. So.
Àdáyébá o, àdáyébá. Ohun tí àdáyébá o, làdáyébá.
Kí ló tó ń ṣe báyìí? Every time ló máa sọ fún mi pé bóyá tó bá ti yá kó o pé jẹ́ kó ṣe díẹ̀, tó bá ṣe díẹ̀, tó bá ṣe díẹ̀.
Àtòkè àtilẹ̀ àtẹranko tó ní
Wọ́n máa sọ pé mò ń jáde nílé ńsìn, mo lọ sọ́dọ̀ fiancé mi. Wọ́n máa sọ pé ṣé kò tí tó time kí fiancé mi wá sílé ni. Ká tiẹ̀ wá sọ pé mummy ti mọ̀ ẹ́ ńsìn, daddy ò tí mọ̀ ẹ́. Every time mo máa sọ pé mò ń bọ̀ lọ́dọ̀ ẹ̀. Ó dé jẹ́ ká lọ lé kí n tiẹ̀ kí daddy tiẹ̀ meet ẹ for once now. Eh?
Desire, ó dàbí pé o ò get me right. Because gbogbo nǹkan tá à ń sọ yìí náà, same thing náà ló ṣe ń sọ. Bóyá kí n tún explain ara mi lọ́nà báyìí. Desire, I'm not fine.
How?
Mo lówó lọ́wọ́. Oh, gbogbo nǹkan tá à ń ṣe ń bí náà, ọlá ẹ̀ ọlá Ọlọ́run la fi mí. So you want me to go and see your dad now? Kí wọ́n sọ fún wọn pé okay o, jọ irúṣẹ́ wo ló ń ṣe kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ká lọ́lọ́. Mi níṣẹ́ lọ́wọ́ náà. Oh, kàn fún mi time díẹ̀. Tí n bá ti wá get ara mi tó bá ti wá, then we can go. But má jẹ́ kó jẹ́ ǹsìn, please.
Time díẹ̀ náà ló máa sọ every time. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó easy. O ò níṣẹ́ lọ́wọ́, kò sí nǹkan tó kò sí big deal ńbẹ̀. Tí wọ́n bá ti mú ẹ dọ́dọ̀ daddy, tí wọ́n bá dẹ̀ sọ pé, "What do you do for a living o?" Wọ́n á dẹ̀ sọ fún wọn pé you are a graduate, pé o ṣì ń wáṣẹ́ ní. Ó dẹ̀ máa bẹ̀ wá ṣe, ó easy now. Daddy máa understand now.
My baby, but ó sọ gbogbo ilé ìfẹ́ mi náà.
Ìgbà tó jẹ́ pé ìwọ náà sọ reason tó ṣe fẹ́ tẹ̀lé mi lọ sílé látọjọ́ ẹ̀.
Ó yẹ kó ti mọ reason, but tó sọ eléyìí sí, then we're good to go. Ah, what?
Really?
Yes.
Oh, I can't wait to be your wife.
Oh, you're my wife already. I love you.
Oh, I love you too, baby.
Yeah, so ìgbà wo la fẹ́ lọ?
Uh-uh. Tó bá ti sọ pé ó ti yá báyìí lè lọ, máa kàn délé lálẹ́, máa lọ sọ fún wọn pé jọ́wọ́ ní ká wà ní bóyá ọ̀la àbí anything àbí weekend àbí any hour.
Okay, if that be the case, ó dàbí pé àmọ́ báwo la ṣe fẹ́ lọ nìyẹn. Then tá bá ti fẹ́ lọ, ọ̀rẹ́ ẹ̀ wo ni nǹkan tí wọ́n rí bíi pé o máa mú dání àbí? Desire. Desire.
Sorry, one minute, I'm coming.
Are you okay?
Yes, I'm fine. I'm
You are not fine. Ah, okay, à ń sọ nǹkan tó important lọ́wọ́ ń bí sìn. Then o tí wọ́n mú fóònù tí ń chat. Ọ̀rọ̀ láìpẹ́ là ń sọ náà.
Ah, mo ní láti bẹ́ẹ̀ ni sọ̀rọ̀, ó wà important, ẹni wà important gan, mo ní láti bẹ́ẹ̀ ni sọ̀rọ̀, fún mi one minute.
Desire, are you telling me pé ẹni tó ń bá chat yẹn important ju nǹkan tá à ń sọ yìí lọ?
Kí Kí ló tó ń pariwo? Tí ń pariwo náà. Kí ló dé o dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo mọ́ mi látẹ̀kọ́? Ṣé mo sọ pé ẹfẹ́ ni ẹwà important ju ẹ lọ ni? Wàá lè dín sùúrù 1 minute, ó máa tó pé ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe nǹkan tó ń wẹ̀, ó dẹ̀ ń pariwo, ó dẹ̀ ránjú mọ́yàn.
Ṣé o mọ̀ pé problem tí mo ní pẹ̀lú ẹ̀ náà lélẹ̀? Tó bá ti mú fóònù sí òkè mọ̀ nǹkan tó kàn mọ́ ń sọ̀rọ̀ láìpẹ́, à ń pọ́n òkè, à ń pọ́n bá ṣe fẹ́ gbégbé ayé wa, òun mú fóònù ń báyọ̀ chat, ṣẹ́ni tó ń bá chat yẹn sìn, òun ló important nǹkan tá à ń sọ̀rọ̀ ni. Àbí kí nǹkan tó ń tẹ̀ ẹ́?
Mi wo.
Ok,
Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo?
Wọ́n má dá mi lóhùn.
Ẹ má dà lóhùn.
A fẹ́ lọ get nǹkan ni wọ́n sọ fún mi pé ok, Shoprite lèmi ti fẹ́ ká get nǹkan tá a fẹ́ get. Wọ́n sọ fún mi pé no, àdídé lòun fẹ́ lèmi dẹ́ ni no, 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 àzọkọ ìyàwó, no, Shoprite la máa lọ, tọ̀dọ̀ mi yẹn ló máa ṣe.
Àwọn ṣóbìnrin kan ni mí ni ó dẹ̀ rí gbọ́.
Imagine. No, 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 no. Má sọ fún mi wípé a fẹ́ ṣe shopping, a ra nǹkan. Òun ló fa gbogbo argument yìí báyìí.
Of course, no.
Ìfẹ́ yìí máa lágbára o. Romeo plus Juliet.
Wálẹ̀.
Ọlọ́run á bá yín ṣe. Anyways, tó bá dẹ̀ wù yín, ẹ lè lọ sọ́dọ̀ ìyá Sulaimon bẹ́ẹ̀ yẹn. Instead of the mama stress ara yín lọ Shoprite, lọ àdídè.
Mi ò lọ sọ́dọ̀ ìyá Sule o. Ah, that place is too local.
Okay, no, no problem. Ẹ ṣáà take ara ẹ má fi ariwo disturb yìí mọ́. Ṣé ẹ ti gbọ́?
Balẹ̀. Balẹ̀. All right, no problem. Nothing do you, man. So, ṣá wà okay. Yeah, get that phone. Drop that phone now.
Àtẹ̀wé àtẹ̀gbò àtòmí táwọn
Okay.
Àdélé ayé tán lọ́mọ aráyé sọ
Pẹ̀lẹ́, báwo la yín bá? Wọ́n tọ́jú yín dáadáa ṣá?
Àwọn doctors ń try, wọ́n try gan, wọ́n try gan, àwọn try. Àmọ́ ó kàn ń rẹ̀ mí díẹ̀díẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ó kàn ń rẹ̀ mí díẹ̀díẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́, ara yín máa yá pátápátá.
Mi ò tí ì lè jẹun.
Ẹ pẹ̀lẹ́, ẹ máa máa force ara yín náà ni. Pẹ̀lẹ́.
Gbogbo àyà báyìí ló ń dùn.
Ẹ màmí, tí ẹ ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Sí kò lè.
Ah, kò ń ṣe pé ó lè, ẹ mọ̀, mo kàn máa ń wò bí àgbàlagbà tẹ́ wà láàárín wa, wọ́n máa ní ká ṣiṣẹ́. Ẹ mọ̀, táwọn wọ́dà yẹn tán bá ń tì wá, wọ́n á tì ẹ̀yin náà, wọ́n á sọ̀rọ̀ sí yín anyhow. Ẹ mọ̀, ó máa ń jẹ́ ọgbẹ́ ọkàn fún mi. Nǹkan tí mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, àbí bí mo tiẹ̀ ṣe lè gbé kalẹ̀ rárá.
Ọ̀rọ̀ òkè wó ká fọ̀bẹ bù. Ọ̀rọ̀ èmi pẹ̀lú ẹ̀ ti kọjá kó máa fọwọ́ bẹnu kó tó bá mi sọ̀rọ̀. Má dá ẹ lóhùn.
Màmí, kí ni ó gbé yín dé ibí báyìí gangan? Àbí ṣé ẹ pààyàn ni?
Síbí pààyàn ṣá, pàkúté tó méṣinṣin, ọ̀rọ̀ ń bẹ díẹ̀ ni ọmọ mi.
Sú mi pátápátá o, gbogbo ẹ̀ sú mi gan ni o. Ha, màámi, ẹ mọ gbogbo ìgbìyànjú mi lórí visa lottery tí mo ṣẹ̀ṣẹ̀ gbà. Mo dẹ̀ gba visa lottery yẹn, láti ìgbà tí mo ti gbà, kò sí ìgbésẹ̀ kankan tẹ́ ẹ rí gbé lórí bí mo ṣe máa fìlú ilẹ̀. Ó sú mi pátápátá gangan ni o. Ẹ ti jókòó tẹ́tẹ́rẹ́ jù náà. Ah. Oh.
Kọ́ládé, sùúrù ni mo fẹ́ ká jọ fi ṣe ọ̀rọ̀ yìí. Àwọn àgbà bọ̀, wọ́n ní ká lè jú kókó mọ́ ọmọ àbúrò ẹni, kò ní kó bẹ̀rù ẹni, bẹ́ẹ̀ sì ni kò ní kó nífẹ̀ẹ́ ni. Ìgbàgbọ́ mi gbààwẹ̀ lòun ò dàtọ́ mi. Ta ló fẹ́ ṣẹlẹ́rìí ọ̀nà fún mi? Kọ́ládé.
Ẹ wo gbogbo ìgbàgbọ́, gbogbo ajẹ́rìí, gbogbo àbúrò ìyá ẹni yẹn kó kán èmi o. A ní ká wá nǹkan kan ṣe kí mi náà gbégbèsè kí n kúrò. Àbí ṣé fẹ́ kí n kúrò ní ìlú yìí ni, àbí kí n fàyè lẹ̀?
Lágbára Ọlọ́run, kò ní fàyè sílẹ̀ o. Kọ́ládé, kò sì máa wò ó. Adìyẹ mi ń làágùn. Ìyẹ́ tó wà lára rẹ̀ ní òjò kan máa ráyé ó mọ̀. Mi ò jókòó tẹ́tẹ́rẹ́, Kọ́ládé.
Adìyẹ ńlá gùn. Èmi ò ráàgùn kankan o. Èmi ò mọ kí ni kankan tẹ́ ti ń ṣe o. Ẹ gbégbèsè ká kúrò ń lu yìí.
Kọ́ládé, tó bá wá rí bẹ́ẹ̀ ni mo wá promise ẹ ní moment yìí, ibi tọ́rọ̀ dé dúró yìí. Nǹkan tó bá máa ná mi ni kó ná mi lórí ọ̀rọ̀ ayé ẹ gbọ́dọ̀ sórí ọ gbọ́dọ̀ lọ sí lóyìnbó yẹn.
Better.
Kódà tó bá la tẹ̀mí mi lọ, mo ready láti fi sílẹ̀.
Better. Ah, ẹ ti gbégbèsè, ẹ ti wá nǹkan ṣe, àmà kúrò ń bí.
Ó ti wá dáa báyìí, àyà mi ti bẹ́ẹ̀lẹ̀, ó ti bẹ́ séré.
Kó bẹ́ séré gidi.
Ìdúró sí, ìjókòó sí.
Kó má sí jókòó rárá.
Gbogbo ohun tẹ́ bá máa ṣe, gbogbo ọ̀nà tẹ́ bá máa gbà, ó yá ó yá. Èní ni ẹ máa rí gbogbo ẹ̀ gbà bí?
Mò ń jáde lọ báyìí. Ìdúró òsì, ìbẹ̀rù òsì fẹ́ tó gbódó mi.
Tẹ́ bá ti dé, gbogbo ẹ̀ ti níyanjú.
Lágbára Ọlọ́run.
Ẹ̀hẹ́, ó dáa, ó dáa. Kí n gba gbogbo ẹ̀ lénìí ni o. Màámi, àwọn owó yìí pọ̀, mo lẹ ti ń rá àwọn owó tẹ̀ ń kó fún mi wọ̀nyí.
Kọ́ládé, ó ṣe fìyẹn sílẹ̀ náà. Ẹ́ àmọ́ ẹ tó bá béèrè ọ̀rọ̀, òun ló fẹ́ díẹ̀ gbọ́. Ṣé o rí owó tí mo kó fún ẹ ní last week yẹn? Ilẹ̀ mi tó wà ní Olúnlọ́yọ̀ tí mo rà ńgbà yẹn tí mo sọ fún ẹ, ó ní mo lọ padà ta o. Mo mọ̀ pé tó bá ṣoríire, nǹkan tó jù yẹn lọ wàá ṣe fún mi. Ṣé o wá rí owó tí mo kó fún ẹ ní ìjẹta? Owó àjọ ni o. Àjọ tí mo sọ fún ẹ pé mò ń dáńgbà yẹn, owó yẹn ni mo gbà tí mo wá kó fún yẹn, máa kúkú san lágbára Ọlọ́run. Ṣé o wá rí owó eléyìí tó wà lọ́wọ́ ẹ̀? Gbogbo ọjà tó wà nínú ṣọ́ọ̀bù mi pátá ni mo ti tà. Mi ò ní nǹkan kan lórí igbá mọ́ báyìí. Ó ní mo kó fún yín. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, ẹlẹ́dàá náà pèsè fún mi. Wá gbọ́ o, mo mẹ́ni tó ń ṣe o. Kọ́ládé, mo fẹ́ fi proud fún àwọn ẹbí bàbá ẹ̀ ni o. Tó bá gbọ́ nǹkan tí wọ́n sọ fún mi, etí mi ti kún. Wọ́n ní wọ ọmọ àlè ní ẹ́, kò sí nǹkan tó máa dà, kò sí nǹkan tó máa ṣe, àwọn ibi tó máa bá já, kò sí nǹkan tí wọ́n sọ o. Wọ́n láwọn tiẹ̀ ti da gbogbo wàhálà yìí sí mi láyà kí n máa bá yí, kò sí nǹkan tó kà wọ́n kíní kan mọ́, kò sí wàhálà. Mo wá fẹ́ kó dójú tì wọ́n, kó o ṣoríire wálé, kí wọ́n padà wá gba owó lọ́wọ́ ẹ̀, wàá dẹ̀ ṣoríire lágbára Ọlọ́run. Lágbára lọ́wọ́ ẹlẹ́dàá mi, wọn ní gbókùú ẹ̀ wá sílé, wàá ṣoríire lágbára Ọlọ́run. So má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Nǹkan tó bá bá lọ sílùú òyìnbó ni kó gbájúmọ́ o. Ó dẹ̀ máa ṣoríire bọ̀ ní lágbára lọ́wọ́ ẹlẹ́dàá mi o. Mo fi Ọlọ́run ọba láàánú bẹ̀. Mo fi ọyàn tó mu nígbàyà mi mo fi bẹ̀ ẹ́ o. Dákun, mo fi kúnlẹ̀ àbí àmọ́ bẹ̀. Nǹkan tó bá bá lọ sọ̀ ni kó gbájúmọ́. Kó mọ ọmọ ẹni tó ń ṣe sórí balance díẹ̀ tó kù yẹn. Fún mi ní èní sí ọ̀la, ó pẹ́ jù ọ̀túnla, màá bẹ́ẹ̀ gẹ̀ẹ́tì.
Ẹ tún bá mi wá kún.
Màá bẹ́ẹ̀ wá, tó ti yẹ ẹ́ sìn.
Ẹ ṣé gan ni mà, ẹ ṣé mà. Gbogbo àwọn nǹkan tẹ́ ń ṣe fún mi ló ń jọ mí lójú, ó ń wú mi lórí dáadáa dáadáa.
Tí mi bá ṣe nítorí ọmọ tó rí ta mo fẹ́ sùn.
Àwọn owó yín lórí mi á fùnà o.
Àmín, àmín Ọlọ́run. Ọkọ mi ò kiri sí ọmọ wòyíra. Wòyíra kọ́ mọ́ bàrẹ́ ń lẹ́rù.
Ẹ ṣé gan ni mà.
Ẹrúkẹrú abilala lẹ́nu. Á dáa fún ẹ. Lójú àwọn ẹbí bàbá ẹ, wọ́n sì padà bọ̀ wá gbowó lọ́wọ́ ẹ. Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Abiyamọ gbọ́, abiyamọ, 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 ọmọ.
Ó máa kéré òkú wálé ni o. Wọ́n ní fi òkú ẹ̀ ránṣẹ́ sí mi lágbára Ọlọ́run. Wà á rí bá ti ṣé wàá rọ́nà gbégbá ni.
Àmín, ẹ ṣé, ẹ ṣé.
Ó ní tẹ́ ojú ilẹ̀ mọ́lẹ̀, wàá ṣoríire. Kó mọ wọn bá ara ẹ o.
Ẹ jẹ́ kí.
Bọ̀dà Kọ́ládé. Ẹ̀nà lórí pé kò rí. Má pariwo jàre. Kí ló ṣe?
Kí ló ṣe ẹ́? Lọ bó kí máa lọ.
Kọ́ládé máa lọ.
Kí máa.
Ọlọ. Gbogbo ará àdúgbò ẹ gbà mí o. Ìyá àdúgbò mọ́ ni. Ìyá àbẹ̀jì kò yé mi. Àwọn fẹ́ wọlé lẹ́yìn kí ní ìdílé ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Òkúta lẹ́kọ̀ọ́ lẹ́sẹ̀. Bàbá.
Ìyẹn ni wípé ìyá ọmọ lẹ ń jẹ.
Èmi rèé, ayé mi rèé lóde, èmi ọmọ onílé ọlọ́nà ni ọmọ kékeré kan fẹ́ gbá fún lóúnjẹ láì ṣe wèrè. Ọ̀nà mi níyẹn tá gbogbo ọ̀rọ̀ ló rọ̀ mí.
Ó ti tó, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́.
Ìran mi ò ṣẹ̀wọ̀n rí, ìjọba délé ayé mi débi rí láyé mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, màmí. Ẹ má sunkún mọ́, abiyamọ tòótọ́ ni lágbára Ọlọ́run ẹ dẹ̀ jèrè ọmọ. Ibi tọ́mọ.
Ọmọ yín wà, ó máa kéré òkú wálé lágbára Ọlọ́run. Ẹ dẹ̀ máa jèrè wọn lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, tó bá máa fi dé, ẹ máa ti bọ́ kúrò nínú gbogbo ẹ̀wà.
Àmì o, àmì, àmì, tiẹ̀ náà dá o.
Ẹ má sunkún mọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọlọ́run lágbára Ọlọ́run.
Ìran mi ò ṣẹ̀wọ̀n rí láyé.
Abiyamọ àpáta, abiyamọ lórísun ọmọ. Abiyamọ, abiyamọ, kú ọ̀rọ̀ ọmọ.
Oh, okay. I can't wait. I can't wait. Oh my God. God.
Hey, baby, I said, how are you? How you doing? Báwo ló dé? Báwo ló dé? Mo sọ fún ẹ kó má máa wò kíní ìmọ̀ òde gbé sí Africa Magic Yorùbá lálẹ́ ìní. Ah ah.
Oh my God.
Desire, are you alright?
Yeah, I'm fine. I'm okay.
Desire. Mo dáràn. Desire. Desire.
Ah, God.
Desire. Desire now.
I'm coming. One minute.
Okay.
Oh my God. I'm sorry. I'm so sorry.
I'm so sorry. Oh my God. Oh my God.
Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé o gba fóònù yẹn lọ́wọ́ mi ni àbó já gbà bó kan gbà?
Are you okay? Because mi mọ nǹkan tó ń ṣe yẹ tó jẹ́ pé tó bá ti mú fóònù o kì í mọ nǹkan tó kàn mọ́ kàn máa wà káríde owó tẹ̀ ní rántí bóyá nǹkan kan ṣẹlẹ̀. Ọlọ́run má jẹ́ kó lè máa rọ̀ wọ́n á fi pa ẹ́ mọ́bi tó bá wà, o ní mọ nǹkan tó ń ṣe, ó máa tẹ fóònù, ó máa rẹ́rìn bí arìndìn. Ta ló bá sọ̀rọ̀ lórí fóònù?
Ó já fóònù yẹn gbà lọ́wọ́ mi ni.
Imagine, o tiẹ̀ mọ bí mo ṣe gba fóònù lọ́wọ́ ẹ̀ gan, ó ṣe ń béèrè pé àókè o ṣo já fóònù yẹn gbà lọ́wọ́ mi ni? Báwo ló ṣe gba fóònù lọ́wọ́ mi?
Ah! Fóònù mi ló mú dání báyìí. Ṣé mo yẹ tó ń ta fóònù yẹn? Wọ́n bó ṣe mú fóònù dání. Ó mọ iye tó ń tà á. Ó tẹ̀lé mọ iye tó ń tà á. Ìgbà tó tẹ̀ ní irú ẹ̀. Ó wá mú fóònù mi dání báyìí. Dúró náà, kí ló dé tí ò ń ṣọ́ mi ni? Kí ló dé tó ń ṣọ́ mi? Ó dẹ̀ ń monitor mi tí máa ń chat, máa ń báyọ̀ sọ̀rọ̀. Wàá máa wò pé ta ló bá sọ̀rọ̀. Kí ló dé? Sọ̀rọ̀ ẹ̀ sí mi ni. Kí ló dé tó ń ṣọ́ mi náà?
Desire, ìyàwó mi ni ẹ́, so mo lẹ́tọ̀ọ́ láti máa monitor ẹ̀. Ọ̀dọ̀ mi ló wà náà, ó dẹ̀ máa tẹ́ fóònù tó bá ti wà lọ́dọ̀ mi. Mi ò fẹ́ lé.
Excuse me, mi ò tí ì di ìyàwó ẹ̀. Má pè mí níyàwó ẹ̀ mọ́. Ṣé o ti wá tọrọ mi ni? Ṣé o ti fún àwọn popsi mi àti mumsy mi ní dowry tó fi fẹ́ mi fún ẹ ni? Kí ló tó ń pariwo ìyàwó mi? Ṣé o ti fẹ́ mi ni? Wo fi mí lẹ̀ o, má ti sọ mi mọ́. Kí ló dé? Ó dẹ̀ máa gbé fóònù mi náà.
Desire, ṣe torí ẹ̀ ló ṣe sọ fún mi pé ṣé mi mọ iye tó ń ta fóònù?
Ẹ ṣo mọ iye tó ń ta ó mọ iye tó ń ta tó ó lè mọ iye tó ń ta tó mo mọ iye mo mọ fóònù tó ń lò.
Mo sì rè gan torí pé wọ́n ló ń fún mi lówó.
Whatever.
Then kí ló ń ṣe bí ngbà yẹn? No, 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 I'm just asking you, kí ló ń ṣe bí ngbà tó mọ̀ wípé o ń ṣe ìyàwó mi o? Kí ni nǹkan tó ń ṣe nulẹ̀? Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ló ṣe fẹ́, gba fóònù ẹ, fi ilé yìí sílẹ̀, má dẹ̀ dénú ilé yìí mọ́.
Fine, mi ò ṣe mọ́ tẹ́lẹ̀, mo kàn try láti manage bóyá hope ṣì lè wà lọ́la. Mo dẹ̀ ṣe ń wo ìkòsí hope, mi ò ṣe mọ́. Mi ò ṣe mọ́, kọ́níkálùkù máa lọ́ ń lu ẹ̀. Wọ́ tó wọlé ìbá ti tán. Kó o tètè kẹ́rù ẹ̀ tó mọ̀ bó lè rówó san. Anyway, wọ́n gbogbo nǹkan tí mo rà síbí ìbàyìí ní ibẹ̀ ni bóyá màá wá kó àbí mi ní kó mi mọ̀, ó dìpẹ́ lórí tí mi bá ṣe lọ because mo mọ̀ pé mi ò lè take ẹ mọ́, ó ti sú mi, mi lè máa manage mọ́. Ah ah, wàá máa fowó ṣe, máa fara ṣe, still náà hope ò sí. Kí ló dé? Sọ̀rọ̀ ẹ sí mi ni. Alára kà ó ṣì.
I know you are joking. Desire, máa bọ̀ padà wá.
Ọlọ́run tó dá wa ó mọ̀ bí a máa dé, àwa la kàn fi sáré.
Desire. Desire.
Ibi méjì la gbé wáyé náà fi sọ pé ẹdun jọ̀bí. So many miracles, so many beautiful things, so many beautiful places, so many beautiful things.
Desire.
Ayé lọ, ayé bọ̀, ìgbà kan ò lólé ayé gbó. Ayé lọ, ayé bọ̀, ìgbà kan ò lólé ayé gbó. So I praise you, King of mercy, King of mercy, King of every king. Ọba tó ń bẹ ká tó bẹ, ọba tí ó bẹ.
Ìwọ má ṣiṣẹ́ kó sọ pé o fẹ́ làjá. Tó o bá ṣiṣẹ́, ẹlẹ́wọ̀n tí o ṣiṣẹ́ bí ló máa kú. Oríṣiríṣi ẹ̀rà ló máa ń ṣẹlẹ̀ nú ọgbà yìí o. Ara mi máa rí rí. Mo rí orí ológbò látẹ. Ẹ wo ya yín bó ṣe fẹ̀yìn tàgbà. Ó ṣe dúró wèrè tí wọ́n run. Ó ṣe dúró kó jẹ́ kán dájọ́ ọkú fún ẹ. Kí ni? Abẹ́wọ́ wèrè ni. Dídé! Èwo ló rún wèrè?
Wọ́n ní ẹ wá ṣiṣẹ́ rẹ̀ ń sùn bí ẹni tí kìíní. Ẹ dìde ká lọ ṣiṣẹ́ jọ.
Wèrè ṣe yín ni, kí ni problem yìí gan?
Tí bá gbọ́n àwọn àfikún àwọn.
Kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn?
Ya wèrè.
Kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn? Olórí burúkú ni yìí. Ṣáyé ṣe yín ni. Kí ló dé?
Kí ni yẹ?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ ń bí?
Nígbà tó ń pín oko fún yàrá ìyá yín, ìyá yín ẹlẹ́wọ̀n, ó sùn síbí kò ṣiṣẹ́. Mo dẹ̀ sọ fún pé kó dìde kó lọ ṣiṣẹ́, ṣé nǹkan tí mo sọ ṣé ọ̀rọ̀ ti pọ̀ jù bẹ́ẹ̀ ni? Iṣẹ́ tí ìjọba ṣàbùn mi ṣáà ni mo ń ṣe yìí.
Sórí yín burú ni. Ṣáyé yín fẹ́ bàjẹ́ mọ́ tilẹ̀. Ṣé mi ò ti sọ fún yín tẹ́lẹ̀ pé iṣẹ́ tẹ pín fún màmí, mo ti bá wọn ro ogbó kan, èmi náà dẹ̀ ti ro tọ̀dọ̀ mi? Kí ló tẹ́ dayọ̀ níyà láàmú ẹ̀ níyàlé ni?
Mo ní ìyá, ọmọ ìyá mi ò ṣe ẹlẹ́wọ̀n, kò dẹ̀ ní dẹ́wọ̀n láìláì. Wá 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 bí ẹ mú òyìnbó. Kí ló tó ń da ogun ẹ̀ papọ̀? Ìyá ẹ ṣẹ̀wọ̀n lọ́tọ̀ ni, ìwọ náà dẹ̀ ṣẹ̀wọ̀n lọ́tọ̀ sọ́nà.
Ó dà pẹ́ fẹ́ tẹ́. Ṣé wọ́n fi ṣe yín ni? Wọ́n fi ṣe yín ni?
Ayé bọ̀, ìgbà kan ò lólé ayé gbó. Ayé lọ, ayé bọ̀, ìgbà kan ò lólé ayé gbó. So I praise you, King of mercy, King of mercy, King of every king. Ọba tó ń bẹ ká tó bẹ, ọba tí ó bẹ nígbà tá ò ní sí mọ́. Àdáyébá, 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 àdáyébá. Obìnrin ni ó dá yé lójú. Àdáyébá, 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 àdáyébá. Obìnrin ni ó dá yé lójú. Àdáyébá. Ẹni mọ̀nà ló máa tọ̀, ẹni mọ̀nà ló máa tọ̀. Tá mọ̀lá kó wá sọ, kò sẹ́ni mọ̀lá.
Ẹ máa káàbọ̀.
Tígi bá fẹ́ ṣubú nígbó, àgbà ló máa mọ̀ bí àwọ̀ sí. Bígì kan ṣe ń gbẹ lóko ni.
Welcome to my father's house.
You mean your father's house?
Yes.
Yeah. It's okay. I'll try no. I'll try no. Daddy, I try. But tó bá jẹ́ mi ni o. As in tó bá jẹ́ mi ni.
Okay.
Ṣebí apartment kan lélẹ̀.
Yes.
And this is another one. Tó bá jẹ́ mi ni, irú eléyìí sìn, duplex ni màá ṣe. I mean, ṣe ní bungalow báyìí? No.
Really?
Eh, yes now. Nígbà tí irú eléyìí ti lè wá ń bí, ó yẹ. Ọ̀gá ẹ̀tọ́ ọmọ kó máa ń ní ọmọ fantasy máa ń wà nù ẹ̀, ọ̀gá ẹ̀tẹ̀. Ó máa make sense tí wọ́n bá wọnú sitting room tó mọ̀ pé máa lọ sókè fún bedroom. Ọ̀gá ẹ̀tẹ̀ ń sìn. Yeah. Irú eléyìí náà ń sìn kò yẹ. Irú eléyìí ń sìn kàn lè jẹ́ garden ló máa wà ń bẹ́ẹ̀. Tá kàn jókòó. Má bínú, má bínú. Daddy yẹn waste ilẹ̀ gan o.
Is that?
I waste ilẹ̀ now.
Anyway, taste dad mi nìyẹn.
Taste tí wọ́n nìyẹn.
Yes.
Well, kò sí wàhálà. But tí ẹ bá jẹ́ mi ni, ha ha, tó bá jẹ́ mi ni, ah, tí mo ríro lẹ̀ báyìí, ó mọ̀, wá ti agara gan. Tá làwọn náà.
That's our security guide.
Èmi ni security tó wá ń dún gbogbo inú compound yìí.
Are you serious?
Oh, yeah.
You mean your gatekeeper?
Yes, yes.
Oh.
Èmi ni security gbogbo inú ilé yìí tí mò ń mójútó.
Ṣé security irú àwọn wo lélẹ̀? Ṣé OPC ni wọ́n ní?
Ah, rárá o, professional one.
Professional nìyí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe OPC. Wọ́n ṣe wá wọrú aṣọ báyìí, wọ́n lédè mí ni.
Ah, irọ́ o, ṣé èdè tí bá sọ sí wa náà la máa fi dá padà, kò sí èdè tí mi ò gbọ́.
Ah, no, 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 no. Èyí tẹ́ ń sọ yìí worst. Wọ́n yẹ kí daddy change irú èèyàn báyìí.
Àǹtí Tẹ́mi.
Yes!
Wọ́n pẹ́ ká sàn.
Tani?
Ah, irọ́, inú ara wa náà ni, inú ara wa ni.
Tani?
Maid wa lélẹ̀ náà.
Tani maid?
Yeah.
Maid what?
Our housemaid, yes.
Nínú bí ẹ́?
Òun ló ń dáná fún dádì.
Dáná ó
Kíde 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 kíṣe kíṣe yín.
Nelson, what is this now?
ha!
Kíṣe yín.
Ẹni ló dáná.
Ó lè dáná.
Yes.
Ẹni ló sóúnjẹ nu lẹ́yìn.
Ó mú oúnjẹ sè é.
Yes.
Mi gbọ́.
Ó mú oúnjẹ sè é.
Ẹ lọ ṣí gate ẹ fún mi. Go and open the gate ẹ jọ̀ọ́ wọlé.
Ẹ̀dúró de dádì. Ẹ̀dúró de dádì.
Daddy wo ni mo dúró de? Ẹni tó dáná fún yín rèé.
Yes, now, Nelson. What?
Uncle, kí ló ṣẹlẹ̀ sir?
Má dọ́dọ̀ mi o, má worry, má worry, ẹ má worry. No, no, no,
Wọ́n ní èsì mẹ́rin ló
Nelson.
it's alright, it's alright. Mo ti gbọ́, mo ti gbọ́.
Nelson. Do you want to leave me here?
Baby, let's go na, já kúrò bí now, já kúrò bí.
Why you like this?
Ah, irú ẹni ló máa lọ fún mi lómi mu. Ah.
Nelson. Nelson.
Wọ́n bó ṣe rí bí kùtẹ̀kùtẹ̀.
Nelson.
Wọlé.
Nelson. Nelson, no, ní sùúrù.
Ẹ̀jẹ̀ bá mi ta, bá mi ta, bá mi ta, bá mi ta.
Ìgbéraga, ah, ìgbéni sọ́lẹ̀, gbéni sọ́lẹ̀ o. Ìgbéraga máa gbéni sọ́lẹ̀, gbéni sọ́lẹ̀ o, gbéni sọ́lẹ̀ o.
Madam Mopélọ́lá, mo kí n kú oríire nítorí pé bí gbogbo èèyàn ṣe mọ̀, táwọn ìjọba wa tó bá ṣẹ̀ṣẹ̀ dórí àlééfà báyìí, or bóyá wọ́n ń ṣe anniversary, wọ́n máa ń grant amnesty fún àwọn inmates, and ẹ wà lára wọn. Oríire ni. But my advice to you is this. Lóòótọ́ gbogbo bí a ṣe ń sọ náà lẹ́ ń sọ pé ẹ mọ̀ nípa nǹkan tó gbé yín débí, but nǹkan tó wà níwájú adájọ́ òun ló dájọ́ lórí ẹ̀. Advice tèmi kàn máa fún yín rèé: tí ẹ bá padà déta, gbogbo àwọn ìwà, ìṣe or any other thing tó lè mú kí nǹkan tó ṣẹlẹ̀ sí yín or tó lè mú yín padà wá sọ́dọ̀ wa ń bí, ẹ jọ̀ọ́, ẹ jìnnà sí, ẹ jìnnà sí. Then ọ̀dọ̀ wa ń bí, correctional home ni. Àwọn ẹ̀kọ́ kéékèèké kan tá a ti kọ́ yín, ẹ gbìyànjú kẹ́ ẹ mú lò so that ẹ̀yin fúnra yín ẹ lè wúlò fún ẹbí, ẹ wúlò fún ará, ẹ wúlò fún ìlú, pàápàá jùlọ orílẹ̀-èdè wa. So ẹ jọ̀ọ́, òun á arrange bẹ́ẹ̀ ṣe máa gbaṣọ yín, ẹ dẹ̀ kí ọwọ́ bọ ìwé tó yẹ kẹ́ kọwọ́ bọ̀ ńbẹ̀ yẹn. Okay?
Excuse me, sir.
Yes.
Ẹ jọ̀ọ́ sir, mo fẹ́ kẹ́ ẹ fún mi ní àǹfààní ìṣẹ́jú díẹ̀. Mo fẹ́ yọjú sí àwọn èèyàn mi kí n lọ dágbére fún wọn. Pàápàá jùlọ èyí tí mo mú gẹ́gẹ́ bí ọmọ mi. Yes, sir.
It's okay. It's okay.
Lẹ́yìn tí wọ́n bá fún mi ní aṣọ.
That's all right because ẹ̀yin náà gbogbo ìgbà tẹ́ fi wà lọ́dọ̀ wa bí ẹ kì í ṣe èèyàn burúkú, and ẹ̀yin náà mọ̀ wípé òfin ọ̀dọ̀ tí wá ń bí ò fààyè ẹ̀ sílẹ̀, but pẹ̀lú agbára tí èmi ní ń bí, I will give you that privilege.
Thank you, sir.
Màá arrange bí ẹ ṣe máa débẹ̀, so ẹ lọ kẹ́ lọ kí wọ́bọ̀ wí yẹn.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Ẹ ní ṣíṣe lágbára Ọlọ́run.
Àmín, màmá wa. Yeah.
Ẹ ṣé.
All right.
Ṣé ẹkún tó ń sùn yìí ṣóun ló fẹ́ solve problem ni? Ó ti tó, tó tó máa sùn. Tó.
Simbi, mama, mama, ẹ kú. Simbi, dákun, kí ló ń ṣe ẹ́ látàárọ̀? Orí ẹkún náà ló ṣì wà. Ẹkún tó sun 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 táwọn wọ́dà fi pè mí pé kí n wá. Orí ẹkún ló ṣì wà látàárọ̀. Kí ló sọ pé ó ṣèwọ̀n náà? Kí lẹ ṣe fún un?
Kò rí nǹkan kan sọ, ó kàn ń sunkún látàárọ̀. Mo dé tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò fẹ́ gbọ́.
Simbi, ọ̀dà wa. Kí ló dé? Kí ni nǹkan tó rí? Ọ ṣàmọ̀pọ̀ lọ́rọ̀ lèmi àti ẹ. Ọ yá sọ nǹkan tó bá ṣẹlẹ̀ fún
Mo rò pé ẹ̀yin tí ń lọ sí, kò séyàn tí mo máa fojú jọ mọ́.
mi. Ṣé torí yẹn náà ló ṣe wá ń ké? Ó dáa. Bí èmi náà ṣe ń lọ, kò fi bẹ́ẹ̀ hun èmi náà pé kí n fi yín sílẹ̀ báyìí. Àmọ́ ibí yìí ṣe ibi tá a lè mọ gbé lọ títí láéláé. Ẹ́ ṣó wá rí bí mo ṣe wá ń lọ yìí, mo fi ẹ́ sọ́kàn. Jẹ́ kí ọmọ mi tó wà ní travel kó dé. Tí ó bá ti dé, tí n bá fi rí owó gbà ní ọwọ́ ẹ̀, màá gbìyànjú lé ẹ lórí. Màá lọ sílé babaláwo, màá lọ sílé aláàfáà, màá lọ sílé oníṣègùn, màá lọ sílé pásítọ̀, màá lọ sílé wòlíì nítorí ọ̀rọ̀ ẹ ṣó ti gbọ́. Màá gbìyànjú. Ìwọ náà ṣe díẹ̀ lọ́rọ̀ mi bí báyìí. Ẹ́ ṣe díẹ̀ lọ́rọ̀ mi torí Ọlọ́run pẹ̀lẹ́. Ẹlẹ́dàá ìyá yín ayọ̀ yín lágbára Ọlọ́run.
Tí Olúwa ju tàfà lọ, lọ́lọ́run wọn bá fi gbé wa ga, lọ́lọ́run. Kó bá ń gbé ẹlẹ́tì ayé tòun tọ̀run, ìwọ rẹ̀ kọ́ máa ké bá. Sórí gbàfi yóò tẹ́ra rẹ̀. Jọ torí Ọlọ́run tí o mọ̀ pé bó ṣe wà ilé ẹ̀sìn o ti tẹ́ra rẹ̀. Tí ẹni bá ti tara rẹ̀ lọ́pọ̀, eléyìí ràbọ̀dọ̀ wọn. Tí o ní o sọ ara rẹ̀ dà, ìwọ pàpà, o ò tẹ wúra rẹ̀ kó wọn kú, o wo wọn dànù.
Kò fẹ́ mi pé kò fẹ́ mi o, ìwọ ń gbéraga. N kò ro tàwọn ara rẹ, n kò wo ti bó ṣe rí, n kò wo ti bọ́lọ́ ń ṣe dá ẹ, mo mọ̀ mọ̀ yanra mi láàyò láti fẹ́, ìwọ ń gbéraga tí o rí pé bára ẹ dé. Ń lọ ọkọ ọmọ ọ̀gá, ìwọ wọn rí ẹ lásán, ọ̀hún lè dúró. Wọ́n rí ẹ, ọ̀hún bẹ̀rẹ̀ sí í ṣojo. Èmi kẹ̀dẹ̀rẹ̀ ìnífẹ̀ẹ́ ta tó ìyẹn kọ́ pé òkè o ti gbọ́ o ti gbà o. O ń gbéraga jọ, ṣé ìrẹ̀ yẹ kó máa gbéraga? Jọ, o mọ̀ pé mi pàpà yìí ń jẹun rẹ, o mọ̀ pé mi náà ń rọ́jú ni. O rí bí mo ṣe ṣé bóyá kọ́ ẹgbẹ́ mi ṣe rí mo ṣe rí, torí pé mò ń jẹun rẹ ni. O ti tẹ́ o, o ti kẹsẹ̀ sí bẹ́ẹ̀ nu bó ṣe wà nínú ilé mi ti lọ. Màá wá ṣe bẹ̀bẹ̀ fún ẹ̀hún fún ara mi báyìí ni máa pe ọ̀gá pé ọ̀gá o, máa jẹ́ kó mọ̀ pé torí tirẹ̀ ni wọ́n ṣe dúró, wàá lè mọ̀ pé àdúrà wa lọ́jà kọ́dìkọ̀ lẹ́yìn pé kóra pè mí jẹ́jẹ́ lémi kan ìwọ kan pé ayé kan dúró, mo ti gbà o, o ti gbọ́ o, o ti gbà o, o ti rẹ́dà ti ṣe tèmi o. Lẹ́yìn yẹn ẹ sọ̀rọ̀.
Kàkà kémi fẹ́ o, máa kú ni o.
O dẹ̀ máa kú náà ni. O máa kú náà ni.
Orí ẹ̀ máa ti dà. Ó ti tó kẹgbẹ́ lórí burúkú sàn.
Wọ́n dá dọ́dọ́dọ́dọ́ ah, èmi pàpàpà mo máa ní ṣòro kí mo rí lára rẹ̀ yìí dọ́kọ̀ fi di èèyàn kí ló gbé, kí ló gbé sọ wọn ní obìnrin lè ní o ò lórí, o ò lókè, o ò nísàlẹ̀, o ò lẹ́yìn, o ò níwájú, sọ wọn ní yóò fi jóbìnrin.
Rádaràda.
Èmi pàpà ó dẹ̀ pé nǹkan ń ṣe mí, káyọ̀ pé nǹkan ń ṣe mí. Ṣé ìwọ ìjóbìnrin àìṣe pé nǹkan ò ní gbogbo obìnrin dá láàrin ìgboro gidi tán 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 fáyìn.
Ìgbà kan olólè ayé gbó, ayé lọ, ayé bọ̀. Ìgbà kan olólè ayé gbó. So I praise you, King of mercy, King of mercy, King of every king. Ọba tó ń bẹ ká tó bẹ, ọba tí ó bẹ nígbà tá ò ní sí mọ́. Àdáyébá, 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 àdáyébá. Obìnrin ni ó dá yín lójú.
Bàbá, ó yá, ó yá, ó yá, ẹ bọ́lẹ̀, ẹjọ́ torí Ọlọ́run. Àgọ́ ọ̀kadà wà ẹ̀jẹ̀ bóde gbé káàkiri látàárọ̀ ìpẹ́ àgọ́ ọ̀ka, àgọ́ ọ̀ka, àgọ́ ọ̀ka pé méjì l'Abẹ́òkúta ni.
Àdáyébá.
Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀. Ibi làgọ́ ọ̀ka bẹ́ẹ̀ bá dẹ̀ máa ẹ máa béèrè ọ̀nà. Àgọ́ ọ̀ka ni ẹ kàn mo kàn gbé kiri látàárọ̀. Ẹ ń pẹ́ àgọ́ ọ̀ka, àgọ́ ọ̀ka. Ẹ bọ́lẹ̀, fún mi lówó tèmi, ẹ jẹ́ kí n máa lọ.
Bàbá,
Àgọ́ ọ̀ka ni ẹ máa lọ jàre, ẹ kú òfin mi jàre, ẹ jẹ́ kí àgọ́ ọ̀ka lẹ́ẹ̀kẹ́ lólu àgọ́ ọ̀ka, àgọ́ ọ̀ka ní kí ni kí n ṣe fún yín?
ẹ ṣe sùúrù, àgọ́ ọ̀ka ni mò ń lọ. Ẹ mọ̀ ṣe báyìí fún mi.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi lówó tèmi, ẹ jẹ́ kí n máa lọ jàre. Àgọ́ ọ̀ka, àgọ́ ọ̀ka, àgọ́ ọ̀ka náà nìyà. Ẹ dágọ́ ọ̀ka mọ́ ń jò lẹ ti délé gbẹ̀yìn. Ẹ fún mi lówó tèmi, ẹ jẹ́ kí n máa lọ.
Ẹ ní fún mi sí.
Ṣé ń ti pọ̀?
Àgọ́ ọ̀ka mò ń lọ. Ẹ̀yin kò sí bíríìjì ẹlẹ́sẹ̀ lágọ̀ọ́ ọ̀ka ìgbà tí máa fi kúrò níbà. Ẹ títí eléeru. Ẹ dákun, àgọ́ ọ̀ka ni mò ń lọ.
Àgọ́ ọ̀ka náà lẹ wà yìí.
Ẹ̀yin bàbá oníta iṣẹ́ yẹn ò gbé mi débi tí mò ń lọ ní àgọ́ ọ̀ka gangan ni mò ń lọ.
Àgọ́ ọ̀ka níbi tẹ́ wà yìí.
Àgọ́ ọ̀ka tẹ́mi sọ nípa rẹ̀ kò sí bíríìjì ẹlẹ́sẹ̀ ń bẹ̀.
Ọ ṣe lè gómìnà wa ló ṣe, ó ṣe gbogbo everything, ó balance.
Ọ̀dà agboolé akẹ́dìẹ̀ gan ni mò ń lọ lágọ̀ọ́ ọ̀ka.
Agboolé Akẹ́dìyẹ.
Ẹ dákun, ẹ júwe rẹ̀.
Akẹ́dìyẹ náà lẹ wà yìí. Ṣé bẹ́ẹ̀ kọ́ ni ilé bàlá wà ní? Ilé bàlá lẹ wò yìí.
Wọ́n ti wó.
Ṣé rí agboolé Akẹ́dìyẹ tẹ́lẹ̀ rẹ̀ gan, òun ní dàrúdàpọ̀ dá, òun ni lórí rẹ̀.
Ẹ dákun, àwọn tó ń gbé bẹ̀ ńkọ́?
Ìmọ̀ kankan pa ẹ̀.
Àwọn èèyàn tá a jọ ń gbélé. Wọ́n ti wó gbogbo ẹrù mi mọ́lé. Wọ́n ti wó gbogbo ẹrù mi mọ́lé. Gbogbo àwọn tá a jọ ń gbélé. Bó mo ṣe wá fẹ́ rẹ́ nìkan kan wọn báyọ̀ lọ. A máa ṣe o. Ah! Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ Ọlọ́run?
Abiyamọ lórísun ọmọ.
Ibo ni mo fẹ́ gbà lọ?
Abiyamọ, abiyamọ, kú ọ̀rọ̀ ọmọ.
Báwo mo ṣe fẹ́
Abiyamọ, abiyamọ, kú ọ̀rọ̀ ọmọ.
AY, ṣorí mo ní nǹkan kan. Anything tóbìnrin bá ṣe lọ́dọ̀ tèmi, believe me ni wípé eléyìí tó bá ti ṣe right ń bẹ, mistake ni.
Yeah, àwọn máa sọ bẹ́ẹ̀ náà.
Why tó fi jẹ́ pé nǹkan tí èèyàn lè bá obìnrin wí fún wípé kí ló dé tó fi ṣe irú nǹkan báyìí, o ti ṣe, má ṣe mọ́ o. Kéèyàn dẹ̀ rí pé everything ti tó bá dẹ̀ ti gbọ́.
Sorry bro, nǹkan tó ń sọ ò yé mi, bó ló ń drive lọ gangan, I don't understand. Kí ló tó ń perambulate? Kí ló fẹ́ sọ gangan? Just go straight to the point.
This is this, listen to me. This is all about this story. Why can't you talk to her? Why can't you persuade her? Why do you feel pé ìjà kọ́mọ náà dẹ̀ máa lọ, òun náà ni solution? Ó mọ nǹkan tọ́mọ yìí ń ṣe fún wa nínú ilé.
And so?
Ó mọ nǹkan tó ń fi sórí table wa.
And so?
So why do you jẹ́jà?
Is that why you want me to go and beg her? I can never do that.
No, it's not possible. No, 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 no. Mi lè ṣe. Kò possible now. Ah, ah, èmi là ń sọ̀rọ̀ nípa èyí now. O ti understand? Gbogbo nǹkan yòówù kó máa ṣe. No, mi ní ìdẹ̀ mọ́. Mi ní ìdẹ̀ mọ́. Ọkùnrin ni mí now. I have to work. Jẹ́ kí n ṣiṣẹ́. Jẹ́ kí èmi náà ṣiṣẹ́ kí n make owó. Oh, bóyá torí pé ó ń fún mi lówó, òun ni ò jẹ́ kó rí mi pé. O ti understand? Orí dẹ̀ ni mi ò kì í ṣe ìrù. So mi ò lè máa expect kóbìnrin kankan máa bọ́ mi. Mo fẹ́ bọ́ obìnrin ni, obìnrin kọ́ ló máa bọ́ mi. Ọ̀rọ̀ tó mọ̀ yẹn sọ pọ̀ ju nǹkan tó ń rò lọ. No, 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 mi lè bẹ̀. Kò possible náà.
Ó lè bẹ́.
Yeah.
Yes. Listen to me. Tó bá jẹ́ pé view tọ̀dọ̀ tiẹ̀ nìyẹn, okay, accepted. Ṣé rí nǹkan tí mo rí sìn ni wípé ó dàbí wípé o ní fixed deposit account kan tó ṣì ń gùn ẹ̀, tó ṣì feel pé bóyá owó tó wà ńbẹ̀ pọ̀ gan.
Of course now.
Because tí bàbá landlord yẹn tó bá fi lè wá sínú ilé yìí, tí ó bá wá pariwo, ṣé mo pariwo ni mo hate jù? Tí bàbá yẹn bá fi wá pariwo, ọmọ, I'm not gonna take it lightly with you.
Olè ni ẹ. Olè ló máa ń sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí. No, because tó bá kí ń ṣolè, ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ìyàwó mi ni, kò ṣe ìyàwó ẹ̀. No, why tó ṣe wá ń fẹ́ kémi lọ bẹ̀? No, kí ló ṣapá wa méjèèjì tá lè ṣiṣẹ́? 2 months, 2 months ló ṣì kù. So láàárín 2 months a lè rówó tá a fẹ́ fi sanwó lé, a lè ṣiṣẹ́. Tó bá wọ́ọ̀tì tán, jẹ́ ká lọ ṣe conductor. No, tá a bá lè ṣe conductor mọ́, ọkùnrin làwọn tó ń ṣe bricklayer, jẹ́ ká lọ ṣe. Bọ́ gbogbo tó wà lára ẹ̀dá àrùn, jẹ́ ká bọ́ sódò ká bẹ̀rẹ̀ sí ní ru ẹ̀pẹ̀. No, jẹ́ ká lọ bẹ̀rẹ̀ láti nìkan. Gbogbo nǹkan tó wà lọ́rùn ẹ̀kọ́ lọ bọ́ sọ́nù àwọn èèyàn làwọn tó ń ṣe bricklayer náà.
Are you serious?
Yes.
Ẹni mọ̀nà ló máa tọ̀, ẹni mọ̀nà ló máa tọ̀. Tá mọ̀lá kó wá sọ, kò sẹ́ni mọ̀lá.
No, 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 no. Wá.
Tígi bá fẹ́ ṣubú nígbó àgbà ló máa mọ bí àwọ̀ sí.
Ah, kí ni tí wọ́n gbó yẹn? Ó pè mí, ìwọ ló pè mí, ló ní kí wọ́n bá yín ṣe fàájì nígbà tí mo dé.
Bígi kan ṣe ń pẹ́ lóko nígi sì máa ró.
Mi dẹ̀ débè sí nígbà tó pè mí tí mo wá síbi, kí ló mú ẹ tó tún fi ń pe Kúnlé dání? Kúnlé ò sí ní level mi náà. Ìwọ gọ́gọ́ tó pè mí, mo fẹ́ manage ẹ̀ ni, mo manage ẹ lọ́wọ́ ẹ̀ láti bẹ̀ jókòó papọ̀ ni. O tún wá lọ ń pèèyàn dání. No, èmi ò lè jókòó pẹ̀lú ọ̀bọ yẹn o, mi lè jókòó pẹ̀lú ẹ̀. No.
So ń sìn torí Kúnlé ni oṣù àbínú lọ́sìn. Àbí ó wà pé gbogbo wa táwọn ọ̀rẹ́ ni wá ní ọjọ́ bẹ̀rẹ̀ nínú àwọn. Máa tó pé bá Kúnlé wà wà kẹtù ẹ mọ́ sìn kó ní pé bóyá àwọn fẹ́ bá wa jókòó màbí ìwọ bá wa ṣe mọ́. Àbí àwọn àjókòó sínú obìnrin tó máa lọ pé àwọn fẹ́ bá wa jókòó mọ́.
Hello, hello, o lè advice mi o. Level tí mo wà, o lè advice mi o, ò lè kọ́ mi láyé gbé náà. Kò possible, má kọ́ mi láyé gbé. Mo mọ nǹkan tí mo fẹ́ ṣe. Mo mọ level mi, mo mọ àwọn tájọ wà ń bẹ̀ ń sìn. Mo ti mọ nǹkan tí mo fẹ́ ṣe. Kò yẹ ń sìn. Mo ní kò sí ní level mi mọ́. Ìwọ ọgán mo manage ẹ ni, o lè fẹ́ máa kọ́ mi ní nǹkan tí màá ṣe. Ìyẹn ò ń ṣe problem, bóyá kó padà sọ́dọ̀ ẹ̀. Tọ́mọ̀ kó dẹ̀ lè padà sọ́dọ̀ ẹ̀, ó lè tẹ̀lé mi.
So ok, ó mìíràn pé ó fẹ́ máa lọ padà sínú ilé ẹ mọ́.
No, o mọ ìwà lórí ìdúró.
Wọ́n tàbí pé wọ́n bá ok, wọ́n wọ́n ṣẹlẹ̀ máa pẹ́ tà sí lóde mi jọ̀ mọ́.
Call Murphy. Mo mean ẹ.
Mọ́tòmọ́tò, mọ́tòmọ́tò, èmi mọ́tò báyìí ní gbẹ̀dùn ṣọlẹ̀.
Bá bùn kó bùn mi. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mi. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mi. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mi.
Yes, what is it?
Eh? Nothing, no problem. Kò sí wà, kò sí problem. Are you done?
Yeah, I'm true.
Mo ṣe tó àbí?
Yes.
Ẹ wọlé tiẹ̀, wọlé straight. Wọlé, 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 wọlé.
Ṣé wọ́n sọ pé mọ́mì mi ti kú ni? Ṣé pé lóòótọ́ lẹni tó kú máa ń jí? Bá a sọ pé lóòótọ́ mọ́mì mi ò kú. Inú wo ni màá fi sọ fún Tèmiládé pé ìyá tó bí mi nìyẹn lẹ́yìn ìgbà tí mo ti sọ pé mọ́mì mi ti kú? Màá sọ pé mọ́mì mi nìyẹn. Màá downgrade ara mi. Màá lose level mi. Ah no, kò lè work. Ah no, kò lè work. Ah no. Gbogbo gara mi wà ní balance mọ́. Ah no, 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 no. Mo ṣe o.
Àtòkè àtilẹ̀ àtẹranko tó ní o ládàáyébá.
Jésù wọn bí.
Àdélé ayé tán nílé ayé dá wá lọ. Gbèsè kan ṣó tí ajá ò ní kú jẹ́. Ẹni tó ti náwó àtẹni tí ò ní àlọ́. Owó bí kò ṣe pé.
Ọ̀rẹ́, mo ṣáà ń tà láti fẹ́ rántí pé mo gbọ́ wọ́n ní nẹ́ẹ̀sì ṣe kankan fún ẹ.
Dúdú ọ̀rẹ́, ìwọ náà ti gbọ́.
Mo ti gbọ́ náà.
Oh my God. In fact, o ò lè believe nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú mi. Nẹ́ẹ̀sì wọ́ mi bàjẹ́. Ó wọ́ mi. Ṣé mo kàn wá lábẹ́ẹ́ tẹ̀bi tá a ti ṣe fàájì mi pẹ̀lú àwọn pàdí mi ni? Mo dẹ̀ gbọ́ pé wọ́n ní ọ̀rẹ́ ẹ tó dé láti ilé ìbò òun ló jókòó ẹ̀. Nẹ́ẹ̀sì kẹ́ ó ti wọlé kí n kàn lọ síbẹ̀ kí n dẹ̀ lọ kí. Ìgbà tí máa fi débẹ̀ tí máa fi kí nẹ́ẹ̀sì. In fact, ìdọ̀tí yẹn mo tún wọ̀ tún mo wò sí pé kí ló ń ṣẹlẹ̀, èrò wa dájú bò mí. In fact, nẹ́ẹ̀sì wọ́ mi, ojú tì mí.
Irọ́ ni o.
Ah, nẹ́ẹ̀sì dọ̀tí mi o, ó dọ̀tí mi gan, seriously.
But sórí èmi ti máa ń sọ fún ẹ ti pẹ́. Èmi bẹ́ẹ̀ mi ṣe wáyé, èmi ò kó nẹ́ẹ̀sì kankan jẹ́ o. Àti pé kí lè máa ń wá lọ́dọ̀ àwọn aráàlú òyìnbó? Ẹ wọ́n ìwà yẹn, gbogbo àwọn aráàlú òyìnbó kọ́ ló máa fi dàbí ẹbí nínú gbogbo kọ́ ló máa fi láàánú lójú ṣe dáadáa fáwọn èèyàn tó bá wà nílé. Èmi ò kó nẹ́ẹ̀sì kankan jẹ́ o. Kí lọ́lọ́run ṣe fún tọ́lọ́run ò ṣe fún mi, ó wà òkè, èmi náà wà òkè. Nǹkan tó tẹ̀ ní gan tẹ̀ tó tèmi, ó yá. Má sọ fún ẹ tipẹ́tipẹ́ náà, ó dùn mí gan gba tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn ò bò mọ́ náà, gbogbo àwọn ọ̀rẹ́ wa ló ti mọ̀ náà. Ṣé wọ́n ò mọ̀ ni?
Ok, ṣẹ̀ṣẹ̀ ni pé mo wà ń bì kan, wọ́n dẹ̀ sọ fún pé ọ̀rẹ́ mi ò ó dé o, tèmi àti òdẹ̀jà tó fi lọ ta máa ń sọ, ah, mo kàn gbọ́ pé ó dé kí n dẹ̀ lọ kí n bẹ̀. In fact, so tell the worst part of it ni pé nẹ́ẹ̀sì láti máa jẹ́ kí ó jẹ́ kó yí àwọn èèyàn tó wà ń bẹ̀ pé èmi àtòun àjọ sínú level. Tàdé ṣe ń drag ọ̀rọ̀ yẹn lọ́wọ́, o believe kan tó ṣẹlẹ̀, nẹ́ẹ̀sì dẹ̀ work out, ó kàn jáde kúrò ń bẹ̀ ni. Ó kàn kúrò, ah, ojú tì mí, ah, ojú tì mí ọ̀rẹ́, ojú tì mí o, mi ní parọ́ fún ẹ.
Ó lè má kí ọ̀rẹ́, ó lè má kí náà, kí ni ṣé òun ló fún ẹ lówó oúnjẹ ni? Ìgbà tó wà ń lo ìbò, ó ń send owó sí ẹ ni? Ṣó ń bùn ẹ lówó ni? Kò ń bùn ẹ lówó náà. Èmi ò kó gbogbo, ó yẹ kó ti mọ̀ pé nẹ́ẹ̀sì onígbéraga ni. Onígbéraga ni, kó tó travel lásán gan ló ti máa ń gapá, ló máa ń ṣe báyìí. Èmi ò dẹ kó jẹ́, èmi ò rán, èmi ò ọ̀rẹ́ tí ò bá wà mí, èmi ò ń wà. Ó ọ̀rẹ́, jẹ́ ká gbàgbé ti nẹ́ẹ̀sì yẹn jàre, bọ́ ọ̀rọ̀ yẹn kàn dùn mí ṣá. Ó yẹ, anyway, má worry. Kọ́ tó máa ṣẹlẹ̀ ni pé ibi tí màá send ẹ lé, ṣùgbọ́n màá máa rí ẹ later. Má bínú, ṣùgbọ́n ìyá yóò sí nílé.
Ah, kò sí wàhálà, ó tiẹ̀ ti try gan ọ̀rẹ́, ó kó àlejò mi, so go take care.
Táyé mà yàtọ̀ sí ti Kẹ́hìndé. Onílé ni ìyẹn ò ní kò ní lọ́la. Ìka ò bá dé látọ̀run. Ipò tá a bá wà ká ṣáà máa rọra ṣe. Ìgbéraga.
Ah, nínú orí kó lọ díẹ̀ díẹ̀ àbí báwo? Orí kó lọ díẹ̀ díẹ̀, but kò sí bó ṣe lè wò kó rí o. Ṣé àwọn kó ní time tí a jọ sọ?
Of course na.
Ká má dẹ̀ jẹ́ kí baby rọra ń bì yìí o. Ó yẹ sìn.
Kò lè jù báyìí lọ sà. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ náà ṣe ń sanwó níṣẹ́ ń lọ.
Ká má jẹ́ kó ju time ẹ lọ.
Ẹ ní problem pẹ̀lú wa. Tẹ́ bá ti fowó jẹ wá ń yà, ẹ dẹ̀ rí pé iṣẹ́ gan ti lọ. Finishing stage la wà. Tẹ́ bá ti fún wa lówó tẹ́ dé wa, time tí mo dá fún yín máa fún yín kọ́kọ́rọ́, òun náà ni máa mú kọ́kọ́rọ́ yín lọ́wọ́.
Ẹ like owó, ẹ like owó. Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe ni pé ẹ̀yin ẹ ṣáà ṣe nǹkan tó wà nílẹ̀. Ẹ jẹ́ kí n mọ gbogbo iye tó kù tá a máa ná pátápátá. Kì í ṣe pé kẹ́ sọ wípé 6,500 lówó kù, kẹ́ tún padà kẹ́ tún ló kù ₦4,000. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo nǹkan tó bá jẹ́, ẹ calculate gbogbo ẹ̀ kí n mọ iye tí mo lè transfer sí yín. Ok, kò sí problem, Ọlọ́run á ṣe. Baby, let's go there.
Ẹ mọ̀ ní tọrọ jẹ káwọn ayé yìí.
Yeah.
Kọ́ládé, Kọ́ládé, Kọ́ládé. Ah, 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 Kọ́ládé, torí Ọlọ́run. Ah,
Ta ló ń jẹ́ Kọ́ládé?
Bọ̀lẹ́ tí Kọ́ládé.
ah, ah, mo fojú pa mí rẹ̀, èmi ìyá ẹ ni, èmi ni, èmi ni. Ọkọ mi Kọ́ládé.
Kọ́ládé báwo?
Ẹ gbà mí o, ẹ gbà mí o, kí ló ṣẹlẹ̀ o?
Ah,
Wọ́n dé o.
èmi ni ọmú tó mú láyà mi lélẹ̀. Kọ́ládé, torí Ọlọ́run, súnmọ́ mi, ẹ bá mi bẹ̀.
Ta ni Kọ́ládé? Ẹ kú mi. Ta ni Kọ́ládé? Kí lẹ bí?
Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o.
Ta ni? Baby, let's go. Baby, let's go. Ta ni Kọ́ládé? Baby, let's go now.
Madam, ẹ ṣe sùúrù yàrá Kọ́ládé, who is Kọ́ládé yẹ?
Ta ni Kọ́ládé?
Kọ́ládé, Kọ́ládé ọmọ mi.
Baby, wọlé náà, wọlé.
Ah!
Ta ló ń jẹ́ Kọ́ládé?
Ẹ Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, ìkúnlẹ̀ àbí ọmọ Kọ́ládé bó ṣe báyìí fún ẹ, bá mi bẹ̀ torí Ọlọ́run.
Báyìí bẹ̀ báwo?
Ọmọ mi ni òkèdè sí ọmọ wòyíra, ọmọ wòyíra ọkọ bàbá rẹ olùkọ́ alálùbáríkà ọmọ ni, ẹ bá mi bẹ̀ torí Ọlọ́run, olóríire ọmọ ni.
Ẹ dákẹ́jàre. Eléyìí ò ṣe Kọ́ládé, nẹ́ẹ̀sì lórúkọ tó ń jẹ́ náà, gbẹ́tí Kọ́ládé.
Ah, ah, lẹ́sì lẹ́sì bí bọ́.
Mo ti mọ àti mọ ọrú yín, tẹ́ bá ti ní ìdòwò, tẹ́ bá ti pẹ́ ní ìdòwò yẹn, ẹ wá ń fi èjò pójò.
Kọ́ládé, Kọ́ládé ọmọ mi ni. Ah, Kọ́ládé ọmọ mi ni, ọmọ mi ni Kọ́ládé, ọmọ mi ni Kọ́ládé.
Ayé ń lọ, ayé ń bọ̀, ìgbà kan ò lólé ayé gbó. Ayé ń lọ, ayé ń bọ̀, ìgbà Kan olórí ayé gbó.
Nelson, please, what's going on? Ṣàlàyé fún mi now. For crying out loud, what's happening? There are lots of people ń bẹ̀ kí woman tó máa pariwo Kọ́ládé. Ah ah, she faced you. Ah ah, èrò pọ̀ bẹ́ẹ̀ now. What's happening? God.
Well, you said she kept on calling Kolade.
Yes.
Kolade.
Yes.
Is Kolade my name? Tí ò bá kí ń jẹ́ Kọ́ládé lórúkọ mi, so kí ni nǹkan tó wá ń tà láti sọ? Sọ fún mi, mi ò understand. So nǹkan tí wò understand mẹ́ẹ̀ gangan, òun ni kò try láti jẹ́ kí mi understand.
Are you telling me pé woman yẹn ò mọ nǹkan tó sọ, kò rí èèyàn, ojú ń dùn? At least èrò pọ̀ bẹ́ẹ̀ yẹn, orúkọ ẹ̀ ló pariwo.
Mo ní mi ò mọ̀.
Ah ah, woman yẹn ń wo ojú ẹ̀ bá ń pariwo Kọ́ládé Kọ́ládé, èrò pọ̀ bẹ́ẹ̀ now.
Kí ló ń try láti sọ? Téèyàn ò bá normal, tó bá sick, tó bá ń wá ojú ẹni tó fẹ́ wò, tó fẹ́ pè yàn, ṣé bójú náà ló máa wò? Àbábẹ́ ló máa wò ni? Ṣé bójú náà ló máa wò, ló máa fi pẹ́ tó pè? Ó mọ̀ bóyá ìyá yẹn ò wá òkè. Téèyàn ò bá lálàáfíà, kò sí bí ó ṣe lè ṣe now. What are you now saying?
Nelson, ṣé ìyá tó bímọ kò ní mọ ọmọ tó bí ni?
I said I don't know her. Mi ò mọ̀. Tó bá dẹ̀ ní problem kankan, tí kankan mi bá ṣẹlẹ̀, tó kàn fi ń try láti cook up gbogbo nǹkan tó bá wù ẹ́, no problem, you can go back to the site, kó dẹ̀ lọ bá woman yẹn, kó lọ bá sọ nǹkan tó bá fẹ́ bá sọ now. What are you trying to say?
Nelson, I think there's a little resemblance or something.
Mo jọ woman yẹn àbí?
Maybe.
Oh, ojú mi jọ woman yẹn. Ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn? Ok, o lè ṣe anything tó bá wù ẹ́. Yes.
Kọ́ládé.
No, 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 it's okay. It's okay. I'm alright.
Man, confused. Could you be resemblance? No. Ìyá tó bímọ, báwo ni ò ṣe ní dọ́mọ ẹ̀ mọ̀? Ah.
Àlàyé wetin dey happen tí èní kan wo bí ọjọ́ tí ò sínú kàlẹ́ndà yìí, ọ̀rọ̀ yẹn ò yé mi mọ́ o. Mò ń bọ̀ sí àbẹ́tẹ̀ ń bẹ̀ yẹn, mo débẹ̀ yẹn, mo rí wọ́n ti ń rí mask, kí n dẹ̀ súnmọ́ wọn, kí n gba ti tèmi sára as e dey go. Wọ́n bá mi sọ rubbish pé nìkan ti dé, kò yé mi náà.
Bàbá, you no understand. Èmi náà ti débẹ̀ yẹn. Ó lè fi yé mi pé ẹ̀gbọ́n Túnjí ti débẹ̀ yẹn. Ẹ̀gbọ́n Túnjí ẹ̀ ti ó ti take over, wọ́n ti take over bẹ́tẹ̀ rẹ̀ mọ́ wa.
Ẹ̀gbọ́n Túnjí.
Ẹ̀gbọ́n Túnjí ti wà in charge bẹ́ẹ̀ náà.
Kò ní da fẹ́gbọ́n Túnjí.
Ṣẹ́gun.
Kò ní da fún tìjẹ́ náà.
Ṣẹ́gun.
Ibo ni bàbá wọn kọ́lé sí lábẹ́tẹ̀ yìí tó ń bẹ́ mi sọ rubbish? Èmi débì kan nígbà táwa ń secure everywhere, táwọn olè ń wọlé, táwa ń face wọn, táwa ń light wọn.
Ọmọ ni.
Where in dey?
I don't know, baba.
Àwọn wájú ọ̀rọ̀ owó, tìjẹ́ wá gbórí jáde, ó lóun fẹ́ gbowó mask. Ṣán lèmi ò ní lówó ni?
Ó sú mi.
Psycho, e be like say you dey mad sef. O jẹ́ kán mọ bẹ́ẹ̀ mi gan ṣe jẹ́ níbí báyìí ni. I don't know wetin go happen. I don't know wetin go happen now. Ojú lásán ṣe o, we go enter them. A máa ti wèrè mask tó ń plant yẹn, a máa tì í wó nísìn. Tí n bá tì í wó, kí popsi yálà ìyá wọn wá bá mi drag ẹ.
Bàbá, you kú, I dey reason something I dey.
Wàá ṣe.
Ká kú wọ bẹ̀ straight, ká bá gbogbo ẹ̀ jẹ́. Ká tí ká bóyá wọn ní ojú náà. Wetin happen gangan now?
Ò ṣe. Ò ṣe.
Ah, I no get time o, baba.
Ọ̀rọ̀ ló sọ. Ọ̀rọ̀ ló sọ.
I no get time.
Ọ̀rọ̀ ló sọ, bọ̀ ojú lásán ò ṣe ṣe. Wọnúlé kò jáde. This one na preamble. Ó ti yí ẹ. Normal wash lélẹ̀, jẹ́ ká mọ́ kọ́nà. Ó ti yí ẹ. Jẹ́ kán káwa mọ́ kọ́nà gangan, káwa gan ṣe mọ́ kọ́nà, jẹ́ ká ṣaṣẹ́ sára.
Bàbá mi, ohun yẹ. Bàbá o, bí anybody.
Ṣe lẹ́fọ̀ọ́ ẹ. Jẹ́ kí n tẹ system, jẹ́ kí n tẹ system kó mẹ́.
Bàbá o, mo dé pa.
Èmi tìjẹ́ tìjẹ́ age na number o. Tí bá gbá tìjẹ́ mú, tí bá gbá tìjẹ́ mú, màá ṣaṣẹ́ lórí ẹ̀, màá lé ẹ wọ kọ́nà. I go when sharp, màá fún nọ́dìn, màá fún lọ́pà, màá jáàbù ẹ̀. Ah, tìjẹ́ no know me. Age na number o, age na number. Wàláì, ó wà nílẹ̀ bí iṣẹ́ ìyanu Jésù. I go let am know. Eh? Psycho, psycho, wèrè ní ẹni gbé jáde.
Ẹ bá nǹkan tí mo rí bí ó pọ̀ jù ẹ̀mí mi o.
Gbé bá bọ̀, gbé gbogbo ẹ̀ máa bọ̀, gbé gbogbo ẹ̀ máa bọ̀.
Bàbá mi kò ṣeé dá gbé o.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa bọ̀ ká jọ gbé o. Ó pọ̀ gan o.
Kò béde. Ìyanu àṣẹlẹ̀.
Ó pọ̀ gan o. Ẹ súnmọ́ bí o. Bàbá o!
Kí ló ṣẹlẹ̀, psycho? Kí ló ṣẹlẹ̀?
Ẹrù tí mo rí pọ̀ jù o. Ẹrù tí mo bá ń béèrè o, kò yé mi o.
Psycho, bí mo ṣe ń ṣàdúrà fún ẹ kó máa ṣàṣẹ, kò ní dáa fún ẹ o. Kò ní yẹ o. So ìwọ ti ń gbowó owó bíbá yìí lẹ́yìn ti tèmi. Psycho.
Bàbá, ṣé yẹn possible ni?
Ah!
Ṣé bàbá fẹ́ drop mi by anybody?
Ṣé ìyá ìmọ̀ àgbẹ̀ nǹkan fún ni? Àwọn olóṣù mi wà gbòòrò náà tó wà tó máa sùn náà.
Kò ní jẹ́ fún ó dàbí pé orí bọ̀dá Túnjí gan ti dàrú. Bọ̀dá Túnjí ló fẹ́ máa fààyè gbogbo òṣì yọ́n tí wọ́n ń gbowó. Dìde sókè.
Ẹ dìde sókè jọ.
Like say you dey craze. Mama!
Ẹ dìde jọ.
Mama!
Ẹ gbé aṣọ.
Yóò tí dìde fún mi.
Ẹ dìde. Ẹ mọ̀ kọ́ dẹ́ ṣe o.
Gbéra sókè fún mi. Ah.
Ẹ jọ̀ọ́ ẹ mọ̀ lé mi. Ọlọ́run
Máa ti torchlight bọ̀ ẹ lójú.
Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ kí bá mi lójú. Ẹ jẹ́ kí n.
Ẹ gbé aṣọ, ẹ gbé aṣọ. Ẹ dìde, ẹ gbọ́ ni. Ẹ pọ̀ sókè.
Gbogbo ntọ́ tẹkọ̀ tẹkọ̀ yí kiri, tẹkọ̀ yí kiri.
Ẹ mọ́ta jọ.
Ẹ wẹ̀ mú.
Ẹ tún wọ bàtà, ó lè fi ti ká mójú yín ni.
Lórí kí ẹ ìjà move this woman, move this woman.
Àwọn Ẹ̀rí jọ, ẹ̀rí iwájú.
Dàrú kórìí yín dàrú.
Níbo láyé ń yí lọ́nà? Níbo láyé ń lọ? Kàyéfì. Ibuchukwu ibu ibà.
Mo ṣiṣẹ́, mo jìyà nítorí ọmọ. Mo dààmú dààmú. Mo tálé, mo tọ̀nà. Ọmọ mi lè ṣe oríire. Àdẹ́gbẹ́, àdáfà. Lọ́jọ́ mo rí jẹ, lọ́jọ́ tí mi ò rí jẹ, níjọ́ tí ọ̀kẹ́rẹ́ mi pè ti sùn ló pọ̀. Ọmọ náà wá jẹ́ ó ṣe oríire. Ó wá tásìkò tó yẹ kí n jẹun ọmọ mi ò wá mọ̀ mí. Ah! Ọlọ́run, ìyà ipò o, ìyà ipò. Mo sunkún sunkún, mo darúgbó ọ̀sán gangan, mo gbàwẹ̀ gbàwẹ̀, mo ti dìdàkudà. Ah!
Ìyá tó jìyà tó jìyà títí tí ẹ̀rọ oṣù mẹ́sàn-án ṣó máa já sásán.
Ọlọ́run, Ọlọ́run ṣàánú mi. Afẹ́fẹ́ kì í fẹ́ kó mọ́ kàn mí kó lára. Ibikíbi tí Kọ́ládé ọmọ mi bá wà, bá mi fi ọwọ́ kan lókàn àyà Ọlọ́run, jẹ́ kí Kọ́ládé ọmọ mi kó rántí mi. Ẹlẹ́dàá ṣàánú mi. Mo fẹ́ kó rántí ọmọ tí Kọ́ládé mu ní igbá àyà mi. Mo fẹ́ kí Ọlọ́run ọba ìṣẹ̀dá mi rántí kúnlé abiyamọ, ẹ̀yin abiyamọ ayé ẹ̀gbà mi, ẹ ṣàánú mi lórí Kọ́ládé. Gbogbo ẹnikẹ́ni tó dẹ̀yìn mi àti ẹ̀kọ́ra wa tí ò tiẹ̀ jẹ́ kó ṣe bí ọmọ ṣe ń ṣe sí ìyá sí mi mọ́, ẹ jẹ́ kó tọ̀ kó dààmú. Ọlọ́run o, gbogbo ibikíbi tí àwọn ọ̀tá ọmọ mi wà tó kọ̀yìn ẹ̀sìn tèmi, Ọlọ́run ẹ bá mi dàrin wọn rú. Àmọ́ tó bá jẹ́ ìfẹ́nu Kọ́ládé ni láti fìyà jẹ mí, láti fi ojú olóore gòkè, Ọlọ́run bá mi yí Kọ́ládé lọ́kàn padà, ṣàánú mi Ọlọ́run, ṣàánú mi. Mo bí mo ṣe dà nítorí tiẹ̀, irú èèyàn bẹ́ẹ̀ kọ́ lóun kó dàrin yín rú báyìí o. Lọ́wọ́ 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 báyìí, ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé ni, Ọlọ́run kó dàrin yín rú báyìí. Kí ìfẹ́ mi kó padà sínú ayé ẹ̀, kó mọ wá mi kan, kó mọ lè sùn, kó mọ lè wo tó bá rí mi, kó mọ lè jẹun, kó mọ lè mú kọ́kàn rẹ mọ́ balẹ̀ tí tó bá rí mi. Tó bá jẹ́ pé ọmọ ọkọ ní ẹ tí ò kì í ṣe ọmọ àlè, mo fún ẹ ní ìgbà díẹ̀ sísìn yìí kó wá mi kàn ní o. Ọlá Àbú tó mú láyà mi, kó wá mi kàn ní o. Wà láyé pọ̀, wà láyé pọ̀. Ọlọ́run, ẹ̀wọ̀n tí Kọ́ládé ọmọ mi sọ mí dà.
Kí ló ṣẹlẹ̀? Ibo ló wà náà tí mo ti ń hàn, tí mò ń hàn látàtàárọ̀? Ibo ló wà? Ṣé o gbọ́ pé mò ń hàn tí mo fi bọ́lẹ̀, tí mo fi ti gate? Ibo ló wà náà?
Nelson, ibo ló ti ń bọ̀?
Ṣébi tí mo ti ń bọ̀ ló important ni? Àbí question tí mò ń bí ẹ lèrè kó dá mi lóhùn? Wọ́n níbo ló wà tí mò ń hàn bí tí mo fi ti gate tó dá mi lóhùn?
Gbogbo òṣì tó ń ṣe pátá lọ sọ fún mi. Ṣùgbọ́n wàá gbà, èní ló máa fi ṣàṣemọ.
Èmi ṣòṣì.
Yes, èní yìí ó máa ṣàṣemọ.
Yé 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 yé, ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi.
Nelson, what is it? Kí ló ṣe? What is it? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe náà?
What is it all about?
Má jẹ́ kí n sọ, má jẹ́ kí n sọ, má jẹ́ kí n sọ. Kì í ṣe nǹkan tó dáa sóò, má jẹ́ kí n tiẹ̀ fẹ́ nú mi pépé kó pẹ́ síra mi. No, no, kò make sense.
Anyways, Alago. So, wá wọlé kó wá lọ sùn. Kí ló ṣe? Are you okay?
Yeah!
Nelson, what is it now? Nelson, kí ló ṣe?
Yeah, yeah, yeah. Ibi ẹsẹ̀ yẹn ni, ibi ẹsẹ̀ yẹn ni. Yeah, No, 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 don't touch it.
Nelson, what is it? Nelson.
Don't touch it. Má fọ ọkùnrin lè rárá o. Má fọ ọkùnrin rárá. Má fọ ọkùnrin rárá.
Okay. Ní sùúrù now.
Má fọ ọkùnrin rárá.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́ jẹ́.
Ṣùgbọ́n yéé!
Sorry.
Má fọ ọkàn. Don't touch it. Don't touch it. Oh! Má fọ ọkàn sẹ̀mí.
Nelson, sorry.
Má fọ ọkàn bẹ̀ yẹ.
Pẹ̀lẹ́, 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 ní sùúrù now, ní sùúrù.
Má fọ ọkàn, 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 má fọ oh!
Nelson, sorry, sorry, sorry.
Má fọ ọkàn. Àní má fọ ọkàn bẹ̀ yẹ. Filẹ̀, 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 filẹ̀. Ibẹ̀ ẹnu mi, ìsàlẹ̀ báyìí, ìsàlẹ̀ báyìí, ìsàlẹ̀ báyìí. Iye! Má fọ ọkàn, má fọ ọkàn, má fọ ọkàn, má fọ ọkàn rárá, má fọ ọkàn rárá, má fọ ọkàn rárá.
Nelson now.
Támọ̀lá kó wá sọ, kò sẹ́ni mọ̀lá. Tígi bá fẹ́ ṣubú nígbó àgbà ló máa mọ̀ bí àwọ̀ sí. Bígì kan ṣe ń gbẹ lóko ní mi, a sì máa rúwé. Ayé lọ, ayé bọ̀, ìgbà kan olórí ayé gbó.
Madam, kí ló dé tẹ̀ fẹ́ wọlé?
Ayé lọ, ayé bọ̀, ìgbà kan olórí ayé gbó.
Ẹ wo àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ, mi ní fẹ́ káwọn colleague mi máa gbọ́.
Ah, okay.
Àdáyébá.
Kí lẹ rí sí ọ̀rọ̀ Nelson báyìí?
No, mo ti sọ nǹkan tí màá sọ fún yín. Ṣé rí medically gbogbo àwọn test tá a carry out, kan tó ń jẹ́ kó yé wa ni pé ẹsẹ̀ yẹn ti jẹrà sínú gidi gan. Ẹ kàn ń wò ta, ẹ ń wo flesh ń ta ni. Ah, ó ti decay gidi gan. Nǹkan tẹ́mi dẹ̀ suggest, mo ti sọ fún yín jọ yẹn wípé àfi ká gé ẹsẹ̀ yẹn. Ṣé tá a bá amputate ẹsẹ̀ yẹn, àwọn gan á lè lálàáfíà, gbogbo ìnira tán wà yẹn, gbogbo àkúrò ń bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹni rọ́ ẹlẹ́bínú gbé wọn kúrò.
Is that the only option?
Madam, ẹ má yẹ kí n tàn yín. Ṣe rí medically, kò sí nǹkan tá a lè ṣe, àfi kán gé ẹsẹ̀ yẹn, àfi kán gé.
Doctor, but it won't be easy for me kí n fẹ́ lẹ́sẹ̀ kan.
That's the only solution. Ẹ wá má máa rò bẹ́ẹ̀ ìwé òkè o, torí wọ́n ti gé ẹsẹ̀ èèyàn kan, ó ti dẹ lẹ́sẹ̀ kan àbí nǹkan kan. Àìmọye irú ẹ̀ tó ń ṣẹlẹ̀ táwa ń ṣe ń bí ṣóye yín. Ṣé tó bá ti gé ẹsẹ̀ yẹn, ó láwọn táwa máa ń contact Indian láwọn kiri, kódà ó ti wọ́n á lu wa ẹ̀ náà, wọ́n máa fún wọn lẹ́sẹ̀ mi tó máa balance. Kódà kò sí iye bàtà tẹ fẹ́ rọ̀, wọ́n á wọ̀ size kan náà ni, kò ní sí wàhálà. Yín nìkan lẹ́ máa rí wọn nílé bẹ́ẹ̀ pé ẹsẹ̀ wọn ti gé, kò sẹ́ni tó máa mọ̀ ń ta. So tẹ bá really love wọn, tẹ nífẹ̀ẹ́ wọn, àfi ká gé ẹsẹ̀ yẹn, torí tá a bá gé, ó máa tún decay wá sókè dáadáa, kò dẹ̀ sí nǹkan mi tí ò lè ṣẹlẹ̀.
Kí ni Nelson wá kó rẹ̀ sí, for God's sake?
Ah, madam, so nǹkan tẹ bá decide, ẹ kí mi mọ̀ ṣé ti bọ́. All right.
Gbéni ṣọlẹ̀ o, gbéni ṣọlẹ̀ o.
Ah,
Orí táyé máa yàtọ̀ sí ti Kẹ́hìndé. Onílé ni ìyẹn ò ní kò ní lọ́la. Ìka ò bá dé látọ̀run. Ipò tá a bá wà ká ṣáà máa rọra ṣe.
Báwo jẹ́?
Ìgbéraga, ah, ìgbéni ṣọlẹ̀, gbéni ṣọlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀? Hello dear. Kí ni dókítà sọ náà tẹ́mì?
Ìgbéraga máa gbéni ṣọlẹ̀, gbéni ṣọlẹ̀ o, gbéni ṣọlẹ̀ o.
Hello dear. Yeah, where are you going?
what?
I said, where are you going?
Where am I going? Kí ló kàn ẹ́ pẹ̀lú ibi tí mo lọ? Ṣo fẹ́ gbọ́ nǹkan tí doctor wí àbí ọ̀rọ̀ tèmi ló fẹ́ gbọ́?
Méjèèjì náà ni.
For your information, wọ́n ní wọ́n máa gé ẹsẹ̀ wọn. And ìgbà tó ní ẹsẹ̀ méjèèjì gan, àwọn parents mi ò accept ẹ̀. Talk less of ìgbà tó máa gé ẹsẹ̀. So for your information, I'm out of this relationship.
Ah, you can't do this to me. Temi, don't do this. Ah, please now. Má ṣe rí ìfúnjọ tó Ọlọ́run tó bá lọ́ọ̀sì ayé mi ti bàjẹ́ kú mi ò kò sí ìkọ̀kọ̀ tí mo ní mọ̀. Kò sí anybody tí mo ní mọ̀ sínú ìwọ náà ni. Kò síbi tí mo fẹ́ lọ sí, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Please don't do this to me. Please don't do délé mi láàárín. Àmọ̀tẹ́ tó ń bọ̀ náà.
I rebuke it in Jesus' name. Kí ló ṣe é?
No, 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 ma wo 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 jọjọ Ọlọ́run. Má misquote me, please. Mi ò sọ pé bóyá àwọn náà lè padà kan lẹ́sẹ̀ lọ́la. But tí mo sọ ni pé ohun tó ṣẹlẹ̀ sí mi kò wù èmi náà, ó wọ Ọlọ́run ni. Mo má fi mí lẹ́nu torí ẹ, àwọn èèyàn máa bú ẹ jọ, àwọn èèyàn máa bú ẹ gan jọ tó Ọlọ́run.
Mr. Man, For your information, mo ti ṣe findings mi. Wọ́n dẹ̀ ti jẹ́ kó yé mi pé woman tó rí lọ́jọ́ ẹ̀ tó ní kì í ṣe ìyá ẹ̀ tó pè ní Kọ́ládé or Kóredé or whatever, she's your mother. Mo ti ṣe findings mi dáadáa. How on earth will you deny your mother? Ẹni tó lóyún ẹ tó bí ẹ. For what? Nítorí ìgbéraga, torí ojú kòkòrò, torí ojú kòkòrò lé ẹ ló ṣe deny ìyá tó bí ẹ lọ́mọ. Tí ìyá bá tiẹ̀ ń tutọ́, do you have the gut to deny her? What for? At least London lèmi àti ẹ̀ ti pàdé. Kan tí mo dẹ̀ sọ fún ẹ nípa àwọn òbí mi ló gbà. Tó bá yẹ pé wá dé Nàìjíríà, wọ́n rọ lápá, wọ́n rọ lẹ́sẹ̀ nǹkan. Mr. Man, ìyá mi nìyá mi. I can never deny her for anything.
Don't go back to this. Please, jẹ́ ká fi yẹn lẹ̀ náà. Jẹ́ ká fọ̀rọ̀ yẹn lẹ̀. O ò lè fi mí lẹ̀ báyìí kó máa lọ. Ta ló fẹ́ tọ́jú mi? Can you please stop all this? Let's forget about this, mama, mama, everything. Don't sọ̀rọ̀ pẹ́. This is the present situation now. Kí la fẹ́ ṣe ń sí? You can't just leave me in this condition.
For your information. Nelson, I don't have that time. I'm out of this relationship and I mean it. Ṣé o mọ̀ pé ilé ìyèmí ni mo sanwó ilé ẹ̀? The other house èmi mo ní.
Láàrin mi àti ẹ, láàrin mi àti ẹ, please má fi bínú sọ síta. Ọkọ ló lórí aya.
So tó bá wá rí èèyàn help ẹ láti sanwó ilé, tí landlord bá dé lè bọ́ síta, I don't care. I'm out of your life for good. Best of luck.
Mo appreciate ẹ o. Mo appreciate pé wọ́n ló sanwó lé o.
Ní kíni?
Mo appreciate ẹ pé wọ́n ló sanwó lé.
I'm out of your life. I'm not interested again. Go to hell.
O ti pa mí ẹ ẹ bẹ̀rẹ̀ jẹ́ jẹ́. Oh my God, oh my God, I'm done.
Támọ́lá kó wá sọ, kò sẹ́ni mọ́lá.
Oh, ayé mi ti bàjẹ́. Oh my God.
Bígì bá fẹ́ ṣubú nígbó àgbà ló máa mọ̀ bí àwọ̀ sí. Bígì kan ṣe ń gbẹ lóko ní mi, a sì máa rúwé. Ayé lọ, ayé ń bọ̀, ìgbà kan olólè ayé gbó. Ayé lọ, ayé ń bọ̀, ìgbà kan olólè ayé gbó.
Gbogbo ogun tó bá ń jà mí dandan ni kó ṣẹ́. Máa ṣẹ́gun, ò máa ṣẹ́gun. Lórúkọ Jésù máa ṣẹ́gun. Máa ṣẹ́gun, ò máa ṣẹ́gun. Máa ṣẹ́gun, ò máa ṣẹ́gun.
Rárá ma. Mú mi tẹ́lẹ̀ ló sà fún mi. Ṣé ẹ̀mọ́ mi mọ́ ni mọ́ mi? Èmi Ọlá ni àbúrò Bùrá Kúnlé, ọmọ ìyá ọlọ́lẹ̀ ní Àgọ́kà.
Ọlá, ẹ mọ̀ kójọ́ mẹ́ta, ǹlẹ́ kójọ́ mẹ́ta, àwọn ọmọ mi ńkọ́?
Yes ma. Yes ma. Yes ma. Wọ́n wà ma.
Kí lẹ wá ṣe ń bíbà? Àbí ṣọ́ọ̀ṣì ìbàlẹ̀ ń wá?
Rárá mà, mo wá ṣe nǹkan bí ni. Ah, ẹ má bínú o. Mo gbọ́ pé Bùrá Kọ́ládé ti dé láti Amẹ́ríkà. And ẹ̀gbọ́n mi sọ fún mi pé Bùrá Kọ́ládé wọ́n gbé owó dé gidi gan. So wọ́n dẹ̀ wà okay gan. So mo expect pé tí n bá máa rí yín pé kí n bá yín in good form. Mi ò wá expect bí mo ṣe bá yín mọ́ mi.
Kọ́ládé.
Èmi pé Bùrá Kọ́ládé ṣe nǹkan tó tó báyìí sí yín. Bùrá Kọ́ládé wọ́n máa fọ́ ni gan. Nǹkan tó ṣe fẹ́ gbọ́n mi gan, ẹ̀gbọ́n mi délé ń ròyìn, wọ́n máa ń ròyìn ni. Torí pé kì í ṣe ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta. Ìwà Bùrá Kọ́ládé tí ẹ̀gbọ́n mi máa ń ròyìn fún èmi o, ìwà wọn burú jáì. Mo ti believe pé bí àwọn aráàta ló lè máa ṣe sí. Kò ní jẹ́ ìtẹ́ ẹ̀dẹ̀jẹ̀ lé wọn lórí ni wọ́n máa wúrù wà yìí sí. Bùrá Kọ́ládé wá ń deny in public. So after tí gbogbo eléyìí wá ti ṣẹlẹ̀ tán, tó ti ṣe gbogbo dáadáa tó fẹ́ ṣe, ẹ lọ bá àwọn mọ̀lẹ́bí kankan tí ẹ máa fẹjọ́ wọn sùn, tí wọ́n tẹ̀lé wá solution sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí gangan. Ẹ mọ́mì.
Mọ̀lẹ́bí. Àwọn mọ̀lẹ́bí ti dá gbogbo ẹ̀sìn mi láyà. Wọ́n lọ́ọ́ máa lè ní Kọ́ládé, wọ́n ní kí lọ́ọ́ máa bá yí. Ṣé kì í wá sọ máa lè báyìí? Ìwọ náà wò bí Kọ́ládé ṣe ń hùwà. Ọmọ bíbí inú mi. Mo ṣiṣẹ́ mo jìyà lórí Kọ́ládé ni. Mo ṣiṣẹ́ mo jìyà lórí Kọ́ládé ni.
Mọ́mì, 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 ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún. Nǹkan tó ṣẹlẹ̀ báyìí ni pé ẹ̀gbọ́n mi ò sí nílé ni. Tí ó bá ti pẹ́ ẹ̀gbọ́n mi ò sí nílé ni, ó yẹ kí ní kẹjẹ́ kájọ máa lọ lé báyìí. But tí n bá délé ńsìn, tẹ́gbọ́n mi bá ti dé báyìí, máa explain everything in toto fún wọn. So that a máa jọ wá yín wá. So tó bá ti wá fẹ́ wá yín sìn, mọ́mì, bó la fẹ́ wá yín sí gangan, bó la máa ti rí yín?
Ṣọ́ọ̀ṣì ibi tó ti rí mi lẹ́ẹ̀kan yẹn, níbi tó ti bá mi yẹn, ibẹ̀ náà ni mo wà.
Church ibi church yín yìí náà àbí?
Alàgbà ṣọ́ọ̀ṣì yẹn náà ló ràn mí lọ́wọ́. Òbí tí Kọ́ládé tì mí dé, ìyá Kọ́ládé ni mo ń jẹ́. Ìyá Kọ́ládé ni mo ń jẹ́.
Ẹ má sọ, mọ́mì, ẹ mu drink yín, ẹ mu drink yín.
Praise you, King of mercy, King of mercy, King of every king. Ọba tó ń bẹ ká tó bẹ, ọba tí ó bẹ nígbà tá ò ní sí mọ́. Àdáyébá, àdáyébá,
Kí ló ṣẹlẹ̀? Níbo ló ń lọ?
Ọdún ẹni mò ń lọ.
Kí ló dé?
àdáyébá.
Ah, bó ṣẹlẹ̀ o. In fact, ṣe ti ṣe wáyé mo ní nọ́mbà nẹ́sì báyìí báyìí báyìí.
Obìnrin ni ó dáyé lójú.
Nẹ́kìnì.
Nẹ́sì ọ̀rẹ́ wa, of course.
Sí jọjọ nẹ́ẹ̀sì báwo tún ni èèyàn tó mẹ̀ẹ́sẹ̀ lọ́jọ́ sí ta kí Ló dé tí bọ̀bọ̀ yìí ń ṣe báyìí? O tún fẹ́ lọ tọrọ owó lọ́wọ́ ẹ̀.
Ó yẹ kó mọ̀ pé tí mo ṣe ń wá náà bẹ̀rẹ̀, kó mọ̀ kó máa ní nǹkan tó ṣẹlẹ̀. Condition tí mummy Nẹ́sì wà sí o critical gan. Àmọ́ ló fà, mo fẹ́ kó jẹ́ ká mọ̀ kíní kan ṣé orí bíbẹ́ òun kọ́ lóògùn orí fífọ́. Nẹ́sì ṣe lè kò ṣe lè yẹn kọ́ ní issue tó wà nílẹ̀. Jẹ́ ká kọ́ ṣe nǹkan tó yẹ ká wàá ṣe. Ṣó ti yẹ? Mo ní nọ́mbà Nẹ́sì báyìí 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 sìn jọ́ tó tọ́ lọ́rùn rẹ̀.
Anyway, tó bá yẹ pé yẹn ni, èmi ò ní nọ́mbà yẹn lọ́wọ́ mọ́ná because gbà tó ti ṣe nǹkan tó ṣe fún ẹ, èmi ti delete nọ́mbà yẹn dànù, mi tẹ̀lé rí mọ́ rárá. But mo ní ọ̀kan, a lè gba nọ́mbà yẹn lọ́wọ́ ẹ̀ bí a kò wá wọnú mọ́tò ká lọ bẹ́ẹ̀.
Ayé ń bọ̀, ìgbà kan ò lólé ayé gbó. Ayé ń lọ, ayé ń bọ̀, ìgbà kan ò lólé ayé gbó. So I praise you, King of mercy, King of mercy, King of every king. Ọba tó ń bẹ ká tó bẹ, ọba tí ó bẹ nígbà tá ò rí sí mọ́. Àdáyébá, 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 àdáyébá. Obìnrin ni ó dá yín lójú. Àdáyébá, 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 àdáyébá.
Mo ti lò ó.
Obìnrin ni
ó dá yín lójú.
Oúnjẹ tó gbé sẹ́gbẹ̀ẹ́ mi yẹn náà, mo jẹ díẹ̀ ń bẹ̀. Mo jẹ díẹ̀.
Jẹ́ kí èmi wá kí n sáré lọ sanra.
Màámi, ẹ ṣáà má bínú sí mi. Oúnjẹ yẹn, má bínú sí mi, ẹ jọ̀ọ́. Gbogbo nǹkan tí mo ti ṣe fún yín pátápátá, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi. Gbogbo bí mi ò ṣe kàyé kún, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi. Ìṣojú èmi náà wọ́n lè ṣù lágbára kò ní gbàlà iṣẹ́ ìṣù mi, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi.
Kọ́ládé ọkọ mi, òkèèrè tí ọmọ wòyíra wòyíra kó mọ̀ bá rẹ̀ ẹrúkẹ́rú ẹrúkẹ́rú abilala lẹ́nu. Ẹ mo fẹ́ kó fi ọkàn rẹ balẹ̀ o. Dákun, má ronú mọ́, má fi ìrònú ṣera léṣe fún mi, Kọ́ládé, torí Ọlọ́run. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé, gbà wípé àmúwá Ọlọ́run ni. Mo fẹ́ kó o mọ̀ pé gbogbo ohun tó ṣẹlẹ̀ pátápátá láàárín èmi pẹ̀lú ẹ̀, bó ṣe ohun Ọlọ́run bá mi ló ń Ṣọlá o, ohun Ọlọ́run bẹ́ẹ̀ ni o. Bóyá tí yìí ò bá ṣe, bóyá tí ì bá ṣe ìbátúnjẹ eléyìí lọ o. Ó ṣeé ṣe ní ọjọ́ yẹn tó rí mi tó fojú pa mí rẹ́, tó bá jẹ́ pé ní ọjọ́ yẹn ló ti gbé mi wá sínú ilé, ah, bóyá nǹkan kan ìṣẹ̀lẹ̀ burúkú ìbá ti ṣẹlẹ̀ láàárín èmi pẹ̀lú ẹ̀. Ṣé wàá rí báyìí pé àtúndé kan ṣe kan ní Ọlọ́run bá mi?
Láìláìlàlà.
Má ronú, dákun, ṣàánú mi, Kọ́ládé.
Láìláìlàlà.
Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ Kọ́ládé. Kọ́ládé, má sunkún mọ́.
Láìláìlàlà.
Kọ́ládé, mo nífẹ̀ẹ́.
Allahu Akbar.
Kọ́ládé.
Allahu Akbar.
Mo nífẹ̀ẹ́ Kọ́ládé. Èṣù ló gbógun láàárín mi pẹ̀lú ẹ. Ah, ṣé bí mo mọ̀ ẹ́, ṣé bí wọ́n ní ẹ? Ìgbà tí èmi pẹ̀lú rẹ jọ mu gàrí, o ti gbàgbé àwọn àdéhùn tó ṣe fún mi nígbà yẹn ni. Mo mọ̀ pé ṣù ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi pé tèmi ò gbé. Mo dúpẹ́ pé mo tún fojú rí ọmọ mi lọ́yọ̀ àlàáfíà. Ọlọ́run ṣé o. Kọ́ládé, mo mọ̀ pé Ọlọ́run á pèsè fún ẹ. Gbogbo àkúlẹ̀ ló máa padà. Kọ́ládé, mi ní fojú sunkún ẹ. Wàá fi ẹsẹ̀ méjèèjì wàá fi rìn lágbára Ọlọ́run, Kọ́ládé. Díẹ̀ díẹ̀.
Mo fẹ́ kú, mo fẹ́ kú lẹ́nu.
Sáré ibi méjì la gbé wáyé náà fi sọ pé ẹdun jọ̀bí. So many miracles, so many beautiful things, so many beautiful places, so many beautiful things. Ayé lọ, ayé bọ̀, ìgbà kan ò lólé ayé gbó. Ayé lọ, ayé bọ̀, ìgbà kan ò lólé ayé gbó. So I praise you, King of mercy, King of mercy, King of every king. Ọba tó ń bẹ ká tó bẹ, ọba tí ó bẹ nígbà tá ò rí sí mọ́. Àdáyébá, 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 àdáyébá. Obìnrin ni ó dá yín lójú. Àdáyébá, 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 àdáyébá. Obìnrin ni ó dá yín lójú. Àdáyébá. Ẹni mọ̀nà ló máa tọ̀, ẹni mọ̀nà ló máa tọ̀. Tá mọ̀lá kó wá sọ, kò sẹ́ni mọ̀lá. Tígi bá fẹ́ ṣubú nígbó, àgbà ló máa mọ̀ bí àwọ̀ sí. Bígi kan ṣe ń gbẹ lóko ní mi, a sì máa rúwé. Ayé ń lọ, ayé ń bọ̀, ìgbà kan ò lólé ayé gbó. Ayé ń lọ, ayé ń bọ̀, ìgbà kan ò lólé ayé gbó.
Àdáyébá, àdáyébá, àdáyébá. Obìnrin ni ó dá yé lójú. Àdáyébá, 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 àdáyébá.